HQH QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, iléeṣẹ́ QH Radio òun náà làwa ń gbọ́. Ẹ rí nǹkan tí ó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Orí agbami ètò yín, ètò wa tá a pè ní current affairs, ọ̀rọ̀ tó ń lọ, ibẹ̀ náà là ń kí n káàbọ̀ sí láti ilé agodo yín, ilé agodo wa, ilé agodo tó jẹ́ pé orílẹ̀-èdè tá a wà ní orílẹ̀-èdè Ghana. Láti Ghana òun la ti lọ káàkiri gbogbo àgbáńlá ayé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ́ ẹ bá wo slogan wa, ẹ rí i pé QH Radio, Accra to the world. Bá a ṣe rọra jókòó sí bíbá tá a ju belenja lọ yìí, ǹjẹ́ mọ̀ pé tá a bá ti ń sọ, àwọn èèyàn ń gbọ́ káàkiri. Ọpẹ́ àkọ́kọ́ ni pé a máa kọ́kọ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé tí a bá ti gbé ètò dé, ẹ lè ṣe kẹ́ ẹ má bá wa gbọ́. Àgàgà gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má ṣe àì. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ó ní YouTube wa, ẹ ti máa ń dúró síbẹ̀ ṣẹpẹ́ pé ah, kí ni nǹkan tí wọ́n tó gbé dé, kí ni nǹkan tí wọ́n tó fẹ́ sọ lọ́tẹ̀ yìí, àtúgbé tuntun dé o. Ẹ rí i pé àlejò mi, tẹ́ ẹ bá ti rí wọn, ọ̀pọ̀lọpọ̀ yóò ti mọ rẹ́ni pé ah, bàbá ìrè, bàbá ìrè, nítorí pé Ọlọ́run kà wọ́n kún ìkan lára àwọn ojú tó pawó, ojú tó jẹ́ pé tí wọ́n bá ti gbé sínú pósítà, ó ti pawó already. Ọ̀pọ̀lọpọ̀ ó ti máa rántí pé ah, bàbá yìí, mo ti rí wọn nú eré kinní kan, mo ti rí wọn nú eré kinní kan. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ká tó lọ rárá rárá, ẹ jẹ́ ká kọ́kọ́ kí èèyàn rà lè bàbá mi, ẹ bá ń kí àwọn èèyàn sà.
Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹ̀yin bàbá wa àti ìyá wa, mo kí àwọn ẹlẹgbẹ́ mi, mo kí àwọn tó jù mí lọ, mo kí àwọn tèmi náà jù lọ.
Tẹ́yìn náà tó jù lọ.
Bẹ́ẹ̀ ni, so ilé àtọ̀nà wa ò ní bàjẹ́ o.
Àmín.
Gbogbo ọkọ̀ tá a fẹ́ lọ lọ́ọ́ máa ṣe fún wa o.
Àmín o.
Wàlá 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 kúwátá
Ilà abilà ilẹ̀ asim tó ẹ̀yìn yẹn wa, wọ́n ní ọ̀rọ̀ òfin ariwo mọ́ ẹ̀ tó gbẹ̀yẹ létí bọ́ ẹkún ṣe rí lórí ètò yín, ètò wa tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ tuntun tá a tún gbédé, òun ni pé a ti sọ oríṣiríṣi nípa ọ̀rọ̀ Murphy Àfọlábí. Ṣé ẹ mọ̀ pé ó níye ọjọ́ tá a fi dárò rẹ̀ lórí ètò wa yìí náà, torí pé bí ó ṣe ń lọ káàkiri jákèjádò àgbáńlá ayé, òun làwa náà ń tẹ̀lé. Àmọ́ àwọn tí wọ́n jọ jẹ́ akẹgbẹ́ nídìí eré orí ìtàgé, bó tiẹ̀ jẹ́ pé bí àbúrò ni Murphy jẹ́ fún àwọn, ṣùgbọ́n wọ́n jọ ń ṣeré orí ìtàgé náà ni. Àwọn tó ń mọ̀ nípa kíní ìjọ àwa lọ. Àdèmọ̀pẹ́ yìí tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa, ẹ̀yin náà ó fẹ́ gbọ́. Ṣé rí bá ti wá ṣe ni pé ọ̀nà mẹ́ta òun la máa pín nǹkan tó máa ṣẹlẹ̀ lórí ètò yìí sí. Alákọ̀ọ́kọ́ ni pé mi ò ní sọ̀rọ̀ gbàgbé láti sáré fi ẹsẹ̀ kan láàrin ìṣẹ́jú kan péré kí n fi polówó ọjà ìkan lára àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò. Tí bá ti polówó ọjà tán, á gbọ́ díẹ̀ nípa báwo ni àlejò wa ni wọ́n ṣe ń bá ìrìn àjò wọn bọ̀ nípa eré orí ìtàgé. Tá a bá ti kúrò lórí ìtàn àti ọ̀rọ̀ tara tí wọ́n gangan, á wàá sọ̀kalẹ̀ padà sórí ọ̀rọ̀ Murphy Àfọlábí. Ẹ ṣeun, bá a ṣe máa tọ́ nìyẹn. Nítorí náà ẹja sáré fẹsẹ̀ kan délé iṣẹ́ OEA Herbs. Ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ OEA, mo sọ fún yín pé head office wọ́n ń bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n àwọn branches tí wọ́n ní, wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Ìyẹn ni pé ẹni tó ní iléeṣẹ́ gangan, Spain àti UK, ọ́fíìsì méjèèjì làwọn mójútó. Àmọ́ bí tí wọ́n ti ń po gbogbo ewé àti gbogbo wọn pò kan gan, tí wọ́n ti ń po papọ̀, Ìjẹ̀bú Òde ni. Tí wọn náà bá wá rí i pé nǹkan kan bẹ tó dàbí àrùn tàbí àìsàn nínú ara ẹ̀, má dáre láàmú, lọ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ti ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Tó bá ti ń rà, tó bá ti ń gbẹlura, ó ti àìsàn máa kú òun bẹ́ẹ̀ lọ́wọ́ kan nìyẹn o. Lọ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs fún èyíkéyìí àrùn. Bákan náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọdún tó kọjá, ó ní ọṣẹ kan tí wọ́n ṣe jáde níléeṣẹ́ OEA Wọ́n pe ọṣẹ yẹn ní ọṣẹ Túdè, Túdè soap. Wọ́n á máa pè ní ọṣẹ Túdè tó ń túni sílẹ̀. Ìwọ tó bá rí pé nǹkan kan ń dààmú ẹ tó dàbí spiritual problem, ìdíwọ́, ìdènà, ó fẹ́ gba nǹkan kò tẹ́ ẹ lọ́wọ́, àbó orí àwọn nǹkan kan tó rí pé kí ló wá ń dí ẹ lọ́wọ́, kí ló ń gbogbo nǹkan yẹn ò fẹ́ yí ẹ mọ́, béèrè fún ọṣẹ Túdè láti lè ṣe OEA Herbs. Tó bá ti rọṣẹ Túdè, ìwọ fi wẹ̀, gbogbo ìṣòro ó fi ẹ́ sílẹ̀ nìyẹn o. Àmọ́ fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, a máa fún yín ní polówó wọn sìn. Tẹ́ bá ti gbọ́ polówó tán, á wà fún yín ní fóònù nọ́mbà eléyìí tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, àwọn gangan ni wọ́n gbé. Ẹ já gbọ́ polówó, lẹ́yìn polówó kí n fún yín nọ́mbà káwá tẹ̀wájú lórí ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún iléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yìí, fóònù nọ́mbà wọn òun lélẹ́yìí. Tẹ́ bá ti pè é, ọ̀gá gangan ló máa gbé. Ọ̀dọ́ orílẹ̀-èdè Spain àti UK, ọ́fíìsì méjèèjì ni àwọn mójútó, àmọ́ síbẹ̀síbẹ̀ ibikíbi tẹ́ bá wà, ẹ lè gẹ́ẹ̀tì wọn pẹ̀lú nọ́mbà yẹn. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹjá tẹ̀wájú lórí ètò. Ẹ̀yin àlejò mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti rí i pé àtọjú àtohùn, wọ́n rí i pé gbogbo ẹ̀ nǹkan tó pawó ni. Bẹ́tẹ̀ ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ẹ bá mi sọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti orúkọ tó ń jáwó gangan tó jẹ́ alias yín táwọn èèyàn ń pè yín.
Lẹ́ẹ̀kan sí i, mo ní orúkọ mi ní Alhaji Taofeek Azeez Alade, aka Òdòdó Lowó. Orúkọ mi ni ẹ̀sà.
Alhaji Taofeek Azeez, orúkọ gangan nìyẹn, ṣùgbọ́n aka tó wà ń bẹ̀, Òdòdó lowó, ìgbà yìí lọ́lá,
Bẹ́ẹ̀ni, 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 ẹ̀rùn ló ń so, ẹ̀rùn ní ẹ̀bùn mi wọ́n.
ẹ̀rùn ló ń so. Òṣùpá ti kì í inú rẹ́kọ̀dù kan, Òṣùpá ti kì í rí inú rẹ́kọ̀dù kan.
Bẹ́ẹ̀ni,
Now Alhaji, tá a bá ní ká wo ọ̀rọ̀ ìrìn àjò tí yín gangan, ibẹ̀ láti mú ká tó lọ sórí ọ̀rọ̀ Murphy Àfọlábí.
ló wà lá.
Báwo lẹ ṣe ń bá ìrìn àjò yín bọ̀ lórí eré orí ìtàgé? Ọdún wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn?
Òjò tí ń pagún bọ̀, ó tó jẹ́ mẹ́ta.
Ọjọ́ ti pẹ́,
Bẹ́ẹ̀ tí alihamudulilayi rabbil alamin, gbogbo nǹkan tí ibi ipòkípò tẹ̀sàbá tí ẹ̀dá bá ṣáà ti wà, kó máa dúpẹ́ fọlọ́run, torí kò ń ṣe mímọ̀ ṣe.
ọtọ́pẹ́.
'Cause àwọn kan ti wà káà tó wà, wọ́n ṣe, àwọn kan dẹ̀ tó wà lẹ́yìn àwọn kan wà tàdéjọ jẹ́ ìrọ̀ náà tó pé wọ́n mú sọ́jú, àwọn kan wà tó dẹ̀ wà lẹ́yìn àwa náà tó pé wọ́n ti ga jù wá lọ. Ọlọ́run rẹ ní bọ́dì, Ọlọ́run ní rẹ̀ wá ńlẹ̀. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti early 90s. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti bí i 91, lẹ́gbẹ̀ẹ́ 90, 90, 90 to 91 ṣá mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
90 to 91.
Bẹ́ẹ̀ ni. So ṣe mọ̀ pé kọ́ tó bá wà lọ́kùn èèyàn tó fẹ́ ṣe, wàá máa gbé, ah, kí ni o fẹ́ ṣe? Bọ́ bá ní kó má lọ́bẹ̀, wàá máa yọ́ lọ́bẹ̀. Ṣẹ́gẹ́ bí sìn pé ah, mo fẹ́ rí ẹ nígbà, mo fẹ́ rí ẹ láwọ̀ bẹ̀ tí kò tó bá wà lórí ọkọ̀ tó bá fẹ́ ṣe, wàá ṣá make sure pé kí ni ẹ Ó wá sí ìmúṣẹ. Mo wá gbéra, ó ní senior mi kan.
Ok.
A máa ń pè ẹni ẹ̀ ní Sake, Sake Kamoru. Ẹni yẹn ó máa ń kọ fújì. So ẹni yẹn máa wò pé òun kọ fújì mi, kí n tèmi àti fújì, mo kàn like fújì ni. Ó bá ní à pé òun ní ọ̀gá kan, òun ní Làṣà Ọ̀làní Akíntáyọ̀. Ọ̀gá wa yẹn ti kú, ọlọ́ọ̀bá foríjì, aka Bàbá Gbóná ní ìbá ọ̀gá wa yẹn jẹ́, ó kú bí 2-3 years ago. So ló dẹ̀ mú mi débẹ̀. Bẹ́ẹ̀ bó ṣe mú mi débẹ̀, mo meet àwọn èèyàn bẹ́ẹ̀. From there, àjọ ń ṣe, èmi fẹ́, ìwọ ń fẹ́ mi, àjọmọ̀ rapport yẹn wà pé ah, ẹni tó nice ni ẹ, èmi náà like ẹ, ṣe mọ ọ̀rẹ́ sọ̀rẹ́, ajá àjọ ń ṣe. From there, a ṣe freedom. After tí mo ṣe freedom, fáàkì tó ṣe freedom yẹn ni àti kọ́kọ́ ṣe fíìmù kan èmi pẹ̀lú ọ̀rẹ́ mi kan tájọ da business papọ̀ ńgbà yẹn. Ọ̀gá kan lọ́dọ̀ jẹ́ kó wa ń ṣe.
Kí lorúkọ ọ̀gá yẹn sà?
Ọ̀gá wa ni Ọláníyì Akíntáyọ̀, aka Bàbá Gbóná.
Ọláníyì Akíntáyọ̀ ló kọ́ yín iṣẹ́. Bàbá Àgbọ̀nà.
Bẹ́ẹ̀ni, ọmọ àdúrà wáyé ni wọ́n.
Ok.
Ọlọ́run bá fi ọ̀run kẹ́ wọn. So ṣàmùkítà bá wà ní group, ẹ fẹ́ wẹ̀ ń tẹ́ fojú jọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ìyàfẹ́ wo pé
Wá wo ẹnìkan tí mo rí pé mo fojú jọ, the person is Àjàní Ògúnlẹ́yẹ, ọmọ kiri ni. Wọ́n gbé ah, òun ló jẹ́ organizing state lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
State àwọn Tampan nàbí?
Bẹ́ẹ̀ ni, Lagos State.
Lagos State, ok.
Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ organizing. Wọ́n gbé ẹni mo fojú jọ fúnra mi náà, mo pè jẹ́ àjọ máa ṣe papọ̀. Good, ọ̀rọ̀ wa wọ̀. From there, a ṣe fíìmù kan gbà yẹn, a pè ní Òrùka Òkú ní táìtù ẹ̀.
Òrùka Òkú.
Òrùka Òkú yẹn, kò sí ọ̀gá tí ò sí inú ẹ̀. Ṣé ọ̀gá wa Yínká Quadri, nítorí yẹn ni mentor mi, Alhaji Yínká Quadri. So Ògògó ni ìyá rẹ̀ ní àtàlá nìyẹn, gbogbo àwọn èèyàn pọ̀ nù fíìmù yẹn gan. Fíìmù yẹn lókìkí. Ṣàpè tí gba ẹ̀rẹ̀ rẹ̀ tí mo sọ yìí, tí fíìmù bá ti lókìkí, everybody máa fẹ́ mọ̀ pé ta àwọn wo ni producer ṣẹ́ yìí, àwọn ló produce iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, wọ́n á fẹ́ béèrè.
Wọ́n á fẹ́ béèrè, wọ́n rí pé ah, àwọn ọmọ yẹn ni ọ̀gbẹ́ni táwọn yẹn ni kejì ẹ̀ lajà ni. So from there, ṣe mọ̀ ibẹ̀ láti pick. A ṣe fíìmù, èmi àtẹni ẹjọ́ ṣe fíìmù dára tó bíi méje mẹ́fà. So ká tó wá break pé kó kálukú máa lọ ní tiẹ̀. So ẹ kò ń ṣèjà bẹ́ẹ̀, ṣe àwọn pé bí òwe Yorùbá, wọ́n máa sọ pé ogún ọmọdé kò lè fún ogún ọdún.
Ṣé ìjà ló fi Lẹ́fi pín ní àbí báwo? Kò lè ṣeré fógún ọdún.
Òwe tí máa fi káàdì kìíní yẹn nìyẹn.
Iye òótọ́ ni.
But good, ọwọ́ tí a máa ní pé kájọ pín báyìí, the film tí máa kọ́ ṣe báyìí ní Òdòdó Lówó yẹn.
Òdòdó Lowó ni fíìmù náà.
Ayé wa gbà ọ̀run mọ́ everything pé ah, kíní kan nǹkan kan báyẹn. Mi ìwà ìbòdòdó ẹ̀ ṣe wáyé ni pé tí Alhaji Saheed Òṣùpá wọ́n lọ sí party, wọ́n kàn pé Òdòdó Lówó. Ah, mo wá tu wò pé Òdòdó Lówó yẹn, mo wá wò báyìí títí títí tí kíní yẹn ò yé mi. Mo kọ story lórí ẹ̀ nìyẹn. Àwọn kan ò tí ì ṣe record. Mo kọ story ẹ wọ́n bẹ̀tì, wọ́n ti polongo Òdòdó Lówó yẹn gan nínú live.
Wọn ti ṣe rẹ́kọ̀dù gbà yẹn.
Mo ṣe record yìí, mo ṣe fíìmù yẹn nìyẹn. Mo wá kọ story lórí Òdòdó Lówó yẹn. Ọwọ́ tó máa rí báyìí, gbogbo tí Alhaji Saheed gan bá ti wá rí mi, Òdòdó Lówó, Òdòdó Lówó náà wá fi ń kí mi. So bí Òdòdó ṣe wá mọ orí ẹ̀rù ló so.
Òdòdó lowó, ìgbà yìí lọ́la, ẹ̀rù ló ń so.
Ẹ bá dẹ̀ wo fíìmù yẹn, ẹ mọ̀ pé now, ah, no, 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 because èmi, Ọdún Adékọ́lá, Kúnlé, mo fẹ́ràn tí Kúnlé tó jẹ́ Kúnlé Adégbìtẹ́.
Ok, Kúnlé Adégbìtẹ́, yes.
Ẹ̀sọ́ amẹ́ta lọ́jọ́ play fighter role níbẹ̀.
Kí ni róòtẹ́ play ní Òdòdó Lowó yẹn sà?
Ah, role tí mo play ní Òdòdó, èmi náà mo play lead role. So Ọdún jẹ́ ọ̀rẹ́ mi.
Ọdún Adékọ́lá.
Meanwhile, Ọdún àwọn ṣoògùn owó mi lè sọ pé ṣoògùn owó, mo kàn rí pé bọ́yẹ máa ń náwó, bọ́yẹ máa ń ṣe, ọ máa fi mí ṣe ẹ̀yẹ.
Ok.
Mo rò pé ah, wọ́n lówó lọ́wọ́ nu eré yẹn, kò sówó lọ́wọ́ tèmi.
Àwọn lówó lọ́wọ́ nú eré yẹn, kò sówó lọ́wọ́ ti yín. Ok.
Mo rò pé kí ni mo fẹ́ ṣe, mo ìtọ̀dọ̀ babaláwo kan lọ nìyẹn, which is Alhaji Yinka Quadri. Mo ní nǹkan báyìí mo fẹ́ ṣe. Ó ní nǹkan báyìí ni. Mo ní ṣé mo lè béèrè pé tí bá ṣoògùn owó yìí sà, kí ni outcome ẹ̀? Pé ah, ó wá ní nǹkan tí mo béèrè yìí, ọ̀pọ̀lọpọ̀ béèrè tó bá wá sọ́dọ̀ àwọn táwọn jẹ́ babaláwo táwọn ṣe nǹkan báyìí. Mo ní ẹ jọ̀ọ́ bàbá, ṣé ẹ lè fi hàn mí? Bàbá ẹ Alhaji Yinka Quadri wá fi kíní ẹ̀ hàn mí, wá fún mi lọ sí flashback pé tí bá ṣe oògùn owó yìí, màá ní owó.
Ok.
Mo wá lọ flashback, àwa play gbogbo oró yẹn tí ó bá ṣẹlẹ̀, wọ́n fi hàn mí.
Wọ́n wá fi tí yóò ṣẹlẹ̀, wọ́n fi hàn yín.
But at the end of the day, the end ò dáa rárá.
Ah.
Ìgbà tó máa jí àti padà dé láti flashback báyìí máa ṣe, èmi ti wà káyìdé fúnra wọn á jí mi pé ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, mo ìtají nìyẹn pé ah, kí ló dé wà ń bẹ̀?
Ah.
Màá lu ọmọ, Màá ló yàwó, màá ṣe gbá, màá ṣe owó yẹn máa dé.
Àwọn wo gan lẹ wá torí wọn lówó nígbà bá ti lọ ọmọdé ti lò yàwó.
Fact, ọ̀gá wa, ṣé nígbà tí gbogbo kíni ẹ̀ máa ṣẹlẹ̀, ó wá ń jí mi, ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, mo ní mo ti lọ flashback yẹn lọ níwájú pé ṣé ọwọ́ rẹ́dí àti ṣe báyìí?
Ẹ dẹ̀ ti wà lójú àlá.
Amúnimí rẹ́dí àti ṣe.
Ah, ẹ wò, ẹ yọ̀ǹda mi
Ẹ jẹ́ kí n wà bọ́lá ọba ṣe dàbí, bọ́lá ṣe dàbí gan ni mo fẹ́ mi rẹ́dí àti ṣe mọ́. So in fact, nǹkan tí ojú mi rí ní location yẹn, that's why tí wọ́n ṣe ń polongo Alhaji Yinka Quadri, wọ́n ṣe nǹkan tí mi nígbàgbé láéláé nínú fíìmù yẹn.
nínú fíìmù yẹn.
Ṣé mo pé ẹ ti set location, àti lọ set strike, àti set everything, àwa débẹ̀, ẹ ló sà, Alhaji Bolẹ́wà táwọn mò ń bọ̀, mo ti ń bọ̀, wọ́n dẹ̀ dé.
Bẹ́ẹ̀ ni,
Ṣe ẹni kan tó dé báyìí, strike ta set, bójú ṣe rọ̀ tó bá gbogbo strike jẹ́ nìyẹn.
try tí wọ́n fẹ́ lò gẹ́gẹ́ bí babaláwo, gẹ́gẹ́ bí babaláwo.
Tó fẹ́ lò fún wọn gangan, ìjọ 2 lọ fi set strike yẹn. But ẹ jẹ́ n pé bí ìjọ 4, torí wọ́n ibi tá a rí òkè bíbá yìí ní ẹgbìngì síbí, ó wá jẹ́ ta gbàgbà, bójú táwọn yìí ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ó wá jẹ́ ìta gbangba.
Wàláì tààrà gbogbo kíní yẹn lójú bàjẹ́. Ẹgbà tálájì Yinka Quadri tó máa dé báyìí tán ní táwọn kí ló ń ṣẹlẹ̀? Ah, mo ní bàbá nǹkan báyìí báyìí ló máa ṣẹlẹ̀. Bí ṣe ń sọ̀rọ̀ ṣe ló mi ń bọ́ lójú mi, because mi expect, mo ń wo wàhálà tí setman yẹn ti ṣe é, ó sì gbowó.
Ó sì gbowó.
Wọ́n ní táwọn kí ló ṣe? Mo ní bàbá nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Alájí bá ní ẹ ọ̀gá Yinka bá ní kí n pe bọ̀bọ̀ yẹn wá, bá pè wọ́n ní ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àwọn challenges tá a máa ń rí ìdíṣẹ́ yìí nìyẹn.
Wọ́n ń sọ fún bẹ́ẹ̀.
Wọ́n sọ fún bọ̀bọ̀ yẹn bẹ́ẹ̀ pé ẹni yìí báyìí báyìí báyìí, ó ní bẹ́ẹ̀ ni. Àgbà tí bọ̀bọ̀ yẹn máa sọ, ó ní ọ̀rẹ́ òun tiẹ̀ ní táwọn, pé òun náà dẹ̀ ti rí nǹkan tó ṣẹlẹ̀, pé àfi ká lọ wábi tí a máa ṣẹ́ẹ̀tì. Aláàjì Yinka sọ pé àwọn oníṣẹ́ lọ́la o, but àwọn máa pe àwọn yẹn pé ẹ wo bí iṣẹ́ tóun fẹ́ ṣe, iṣẹ́ ọmọ òun ni o. So ẹ jọ, ṣé ẹ máa ṣí àwọn máa pè ọ́ dẹ̀ pé ẹni yẹn lójú pé ṣé ẹ máa shift date ẹni àbí kóun transfer owó yẹn sí padà, torí iṣẹ́ tóun fẹ́ ṣe yìí, iṣẹ́ ọmọ òun ni.
Ah ah ah, iṣẹ́ ọmọ òun ni.
So òun dẹ̀ ti rí nǹkan tó ṣẹlẹ̀ location yẹn kankan báyẹn lójú mi lọ́sẹ̀ bẹ́ẹ̀ ni ẹ sọ. Àti Aláàjì máa sọ pé bàbá bàbá yẹn pé ok ọ̀gá, kò sí wàhálà, tọ́ ẹ pọ̀ tó là náà ni ẹ wá bá a ṣe mú ní abẹ́rẹ́ ìlòdì.
Ah,
Mi wá ń dùn pé ah, ọ̀gá yẹn ò rówó tó ti gbà lọ́wọ́ wọn.
kò rò pé wọ́n tiẹ̀ máa ní kó ń dá padà.
Wọ́n yẹ kó máa ní kíní kan, ọ̀gá yẹn kàn pé iṣẹ́ ọmọ òun lòun fẹ́ ṣe o, òun dẹ̀ ti débẹ̀, òjò dẹ̀ ti bàjẹ́, so ọ̀la la máa tún ṣe, wọ́n gbọ́dọ̀ set láti sìn mọ́jú.
Mo dẹ̀ ti débẹ̀, mo ti débẹ̀ náà nìyẹn.
Ah, mọ́ ò pé irú èèyàn máa ṣọ̀wọ́n èèyàn rèé.
Èèyàn rèé, but
Láti gba ìmọ̀ máa wo Alhaji Yinka Quadri pé ah, ẹnu ìṣá gbogbo wa náà, mo á fi ọ̀rọ̀ tí wọ́n yẹ kó gbọ́n pé tó fi lè mú bàbá yìí tó fi lè ṣe báyìí fún mi.
ṣe báyìí fún mi,
Ah,
èmi náà dáa fún àwọn tó bá wà lẹ́yìn mi.
ah, no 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 no, kò sí ẹni tó lè pè mí.
Ṣé dìtì
Wàláì tàláì sùmọ́bí láì làsíláwà, àwọn tó bá wo program máa mọ̀ pé ta ah, no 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 no, hello Alhaji ọba, kí ló ṣẹlẹ̀ lọ nìyẹn.
Mo jẹ́rìí wọn.
Torí mi ìfẹ́ kẹ́niyẹn ní problem, torí ẹni tó bá ní problem ní ìdíṣẹ́ yìí rí kò ní mọ ọdún nǹkan tó ti face. So Alhaji Yinka Quadri wọ́n sọ fún mi níjọ́ kẹta parí iṣẹ́ pé ọ ó ní ta ó ṣáà máa dúpẹ́ fọlọ́run pé ó mọ bẹ́ẹ̀ wípé ìgbà tó ń kọ́kọ́ ṣe first film àwọn táwọn èèyàn máa ń ná 30,000 fi ṣe production.
Náírà péré.
Alhaji Yinka Quadri láwọn ta Benz táwọn lò ń gbà yẹn, pípa táwọn ta Benz yẹn, wọ́n pè ah, àwọn ta Benz táwọn ló gbà yẹn, ó ní iye thousands táwọn ta, àwọn tó fi ṣe fíìmù yẹn, ó tún ní iye owó táwọn ná, pé àwọn experience tí wọn gbọ́dọ̀ ní nídìí iṣẹ́ yìí nìyẹn. So tó bá ti wá gòkè tán, kò ní ẹnìkan bá ní nǹkan kan ìwádìí pé ọ̀gbẹ́ni ní sùúrù, àwa ti pass through nǹkan báyìí rí.
Irú ẹ̀ ti ṣe mí rí.
Ṣé èèyàn kan kò ṣá ní èèyàn kan kò sí kan tó ṣe anybody, kò sí kan tó ṣe báyìí. So láti ìgbà yẹn tó wá wò pé kò síṣẹ́ tí wọ́n lè máa ṣe láyé tí wọ́n bá ti ní challenges, ṣáà ní sùúrù. Tí àwọn tó dẹ̀ fẹ́ bẹ̀ take part bẹ́ẹ̀, táwọn náà sọ pé ok, báyìí ni, báyìí ni. Fati mo wá wo iṣẹ́ yẹn bí a ṣe wá ní gbogbo ètò tí mákẹ́tà wa tà ló wá di pé ah, òdòdó lówó bí, òdòdó lówó lọ́hùn, òdòdó lówó bí, òdòdó.
Òdòdó wo lówó lọ́hùn-ún.
Ó wá jẹ́ kí èèyàn máa gain many things ní ìta káàkiri. So ìrìn àjò tí mo lè sọ ní ṣókí ní ẹ̀dá.
Ṣe rí, mo á fẹ́ béèrè ọ̀rọ̀ Alhaji Yinka Quadri lọ́wọ́ yìí pé kó tó di pé wọ́n ṣe dáadáa tí wọ́n ṣe fún yín yẹn, ṣé ó ní nǹkan tẹ́yìn ti ṣe fún wọn rí tẹ́lẹ̀ ni?
Wàláhì tàláhì sùnmọ́ bí láì làṣírà irọ́, nǹkan kò dá papọ̀ rí.
Ṣé ó ní nǹkan kan tó ti dà yín papọ̀ rí tẹ́lẹ̀?
Mo kàn rí wọn látọdún tí mo ti rí wọn tí mo ní ah, this is my mentor. Èmi ti ní lọ́kàn ara mi.
Ẹ̀yin ti ní lọ́kàn ara yín pé mẹ́ńtọ̀ yín ni wọ́n, torí èèyàn máa ní mẹ́ńtọ̀.
Bẹ́ẹ̀ ni tábà, bẹ́ẹ̀ ni ìgbà tí a kọ́kọ́ ya òrùka òkú tó dé location yẹn, ọ̀rọ̀ owó òṣòwò wá, ẹ̀ṣẹ̀ mọ̀ pé ilé ayé yìí èèyàn máa ń ṣe ọ̀nà mọ̀nà ni. Ibẹ̀ mo ti kọ́ pè wọ́n pé mo ní ah, Alájì kọ́ bá wọn ní ẹ̀ ó ní lọ jókòó ààrẹ ta ó. Ó ní tiẹ̀ máa dúpẹ́ pé orí kìíní yẹn ṣe. Àìmọye ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀ tí ò rí kìíní yẹn ṣe lọ́dún náà. Ó ní kò ní kù.
Wọ́n gbowó lọ́wọ́ ẹ̀.
Táwọn èèyàn gbowó lọ́wọ́ wọn.
Kò dẹ̀ tó padà rí ṣe.
Ó ní ìwọ wọn gbowó lọ́wọ́ ẹ̀, kò lè rí ṣe, má dúpẹ́. Ibẹ̀ náà ti sọ tán first film wọn fún mi. So látọdún yẹn mo tún wá mú pé kò wá sí nǹkan tó lè ṣe. Ṣé kí n má tàn yín, mo wà láì tàlẹ́ ìsọ́bìlà, mo dé àjì pé èèyàn kọ́kọ́ rántí èèyàn pé ẹni fẹ́ ṣàdúrà fáwọn èèyàn mi. Wọ́n wà ní tọ́ba jẹ́ number 1, 2, 3.
Ah, péré.
Hello sir, mo ti wà ní ká bàbá yìí, mo dẹ̀ fẹ́ tà wá fún àwọn èèyàn tó ẹ múnú mi dùn, tó jẹ́ kémi náà jẹ́ èèyàn.
Àti lè gbàgbé inú ìrìn àjò ayé mi.
Wọ́n ní ah, Alájì ta o, inú àwọn dùn o, lágbára Ọlọ́run máa bá rí bọ́ o, wọ́n bá bàbá yìí kò ní ṣe o, kò ní ṣe kíní kan. Mo ní bàbá ó yẹ máa ṣe á mi. So bí ṣe ń tàwáàfù Alájì pẹ̀lú ọ̀kú ṣe.
Aláràfà mi ni mí, aláràfà ni wá.
So bí ṣe ń tàwáàfù yẹn tí mi lọ yẹn, bẹ́ẹ̀ mi ń dárúkọ gbá, mo ń dárúkọ àwo, ẹ ṣá Ẹ ṣá máa ṣàmì.
Ẹ ṣá mọ̀ ṣàmì.
Bẹ́ẹ̀ tàwáàfù tí mo ń tàwáàfù yìí o, torí tiyín ni o, torí tiyín ni o. So ṣe mọ̀, ó tó wá mú relationship yẹn tó wá di pé ó di dandan pé ah, ó wá tight. Ẹ ló báwo ni ṣé ẹ ti wà ní kínní? Ṣe mọ̀, àwọn náà wá update mi, tó bá ti dé Muzdalifa, ẹ báyìí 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 ni o. So lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ máa lọ, tó bá ti dé Mùnà, ẹ máa lọ sọ̀kò ní o. Ṣe mọ̀, gbogbo òye Mẹ́kà yẹn wá jẹ́ kó yé mi. So kò yí pé bóyá dóòtọ́ pé àwọn tó tiẹ̀ kó wa lọ́gán ti ṣe àlàyé fún wa, wáyé kí gbogbo ẹ̀ wá yé mi yékéyéké. So láti gbà yẹn mo tọ́ ọ pé ah, ó máa dá kéèyàn dá o, wàláì tàláì súnmọ́ bí láì ó dá kéèyàn dá. Mo tó wá wo ọ̀gá yẹn pé tí irun wọn bá pọ̀ nú àwọn ọ̀gá wa, àní ní issue, àní ní problem. So mo wá ń gbà ládùúrà fún ọ̀gá wa, ilé àtọ̀nà wọn ò ní dàrú o. Gbogbo nǹkan tó wù kán lè máa dáwọ́ lé lórí, òkè òkè lẹ́múrú sí òkè gẹ̀ẹ́nà máa wà wọlá láwùlá wàlá kùwàtà
Ilá abilá ilá sí. Ṣe rí, inú mi dùn torí pé ká pé ọjọ́ tí ẹni wọ́n ṣe dáadáa fún yín, ká pé tí ò dáa náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe rántí nìyẹn.
Bí máa yẹ sọ́ọ̀rẹ́ o.
Ọdún bẹ́ẹ̀ tí ẹ lè sọ jáde báyìí. Ẹ kàn ní àwọn ọ̀gá wa kan ti ṣẹ̀ wá ọdún, ẹ ṣáàjà fojú fún ọ̀rọ̀ wọn kọ́mọ́dà bí wàtá ń bá wọn lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo ti máa ń gbọ́ ìròyìn Alhaji Yinka Quadri, ẹ̀yin lẹ wá confirm ẹ̀.
Bàbá dáadáa ni o.
Ẹ̀yin lẹ confirm ẹ̀. Now, ọjọ́ wo lẹ lè sọ pé tẹ́ ẹ bá rántí tó dùn ìjù láyé, tẹ́ ẹ fẹ́ rò pé ah, ta ló ní kí n ṣiṣẹ́ tíátà yìí o, n bá sì mọ̀ kí n má ṣiṣẹ́ yìí o, ọjọ́ tó dùn ìjù pé ọjọ́ yẹn ló dùn ìjù? Ẹ̀tọ́ ní yàrá máa rí ìbànújẹ́ kan tó káàyàn láyé àtẹ̀yìn rò pé wọ́n lọ́hùn tí n bá sì mọ̀ ní kí n má ṣiṣẹ́ yìí o.
Bẹ́ẹ̀ni. Nǹkan tí mo máa sọ ni pé mo rí i pé ẹni yẹn ó lé mi bá rẹ̀ ni. Ó lé mi bá rẹ̀ ni. Ṣẹ̀pẹ́ ẹ lè dán dá nǹkan papọ̀, kémi àti ìjọ dá nǹkan papọ̀ ńsìn.
Bẹ́ẹ̀ni.
Kí a wá ní ẹja fọ́ọ̀mù orúkọ.
Ok.
Àwa fọ́ọ̀mù orúkọ. Èmi dẹ̀ rí mo jẹ́dá kan bí àwọn èèyàn máa ń wò mí bí mo jẹ́dá kan tó pé wọ́n ní ẹ wo ẹ ṣáà ti jẹ́ àṣẹ tó kọ́ ṣáà ti dà kó ti pè wọ́n kó ti pè mí ni. Ṣẹ́kẹ́ mi sìn àfọ́ọ̀mù orúkọ. Tàbá fọ́ọ̀mù orúkọ yìí, èmi kọ́ mo fọ́ọ̀mù ẹ̀, máa ní ẹ lọ ṣèwádìí. Tọ́wọ́ wọn máa pè ní sí pé wọ́n ní ní Ajita o. Orúkọ tó fọ́ọ̀mù yẹn kò ní pè àwọn tó fọ́ọ̀mù orúkọ. Tọ́wọ́ ti kéde kan wọ́n tún máa fọ́ọ̀mù ẹ̀. Bẹ́ẹ̀ tí ipò wá yá ẹnìkan tí àjọ ń ṣe.
Ok.
Àjọ kúrò níbì kan pé àjọ kúrò ní bẹ́ẹ̀sì wa níbì kan ní Mùṣín. Èmi wá lọlé, òun náà lélẹ̀ jọ ìjọjọ Friday.
Ok.
Ẹni tá a jọ wà ń bẹ̀ for the 4 hours tí ẹ ò sọ nǹkan kan, tí nǹkan kò ṣẹlẹ̀. Mo kàn ṣe ń délé nìkan bíi bóyá bíi mo ti wọlé yẹn, mo ṣáàtì wà ní bíi 10, mo kàn gbọ́kọ̀ ni ẹ̀lò tá mo ní ẹ̀lò, ọ̀rọ̀ kan máa wà, ṣé bí ẹ bá jọ kúrò láti nǹkan bí 4 hours tó o ṣe rántí ọ̀rọ̀ ó lọ́rọ̀ yẹn ń ṣe ọ̀rọ̀ orí fóònù ẹ ṣe bá jọ jókòó náà ni.
Ibẹ̀ yẹn mo ti kúrò sí ìnáwó.
Mo ní òkè, mo ní no problem, mo ní bọ́ àti ká ti sọ àbí ṣé wàá brief mi, ó ní kò nídìí, kò nídìí kẹ. Ṣé mo mi lè sùn mọ́jú, mi mọ̀ bóyá mo ṣe èèyàn ni àbí mo ti.
Torí àjọ kúrò ń bẹ̀ yẹn sìn náà ni.
Ẹ àjọ kúrò Bàbá wọn rò títí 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 tí bàtà máa di ọwọ́ àárọ̀ mi wà, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan dẹ̀ wà, Alájí wa, the best friend mi, bàbá ọlá ẹ̀ Lukú ọ̀sọ́mọ ní sẹ́yìn màálù ló ta ọlọ́ba foríjì, ó ti ṣaláìsí. Ìyẹn wà lọ́dọ̀ mi mọ́jújọ́ yẹn pé ìdàrọ̀ báyìí wọ́n lọ pòkì bí ọ̀rẹ́ mi ẹ̀ ṣe dé nìyẹn. Bàtà máa dé báyìí, ó ní yẹn pé kí àtijọ́ mògì nínú pálọ̀ mi, ó kàn ní kí n máa bọ̀ ọ́ta. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ṣáà ní kí n máa bọ̀. Ó lè sọ lójú ẹni tó wà ní ibi kò ń ṣe kínní. Ó ṣáà ní kí n máa bọ̀ ọ́ta. Àbọ̀dẹ̀ bọ̀ sí compound mi. Bàbá ṣe ni máa bọ́ sí compound mi báyìí. Ẹ ẹ ẹ kí lorúkọ ẹ, ẹ̀rẹ́kẹ́ àtàlájẹjù wọ́n jọ ń ṣe gbòòyà wọn pínyà kínní kan. Ṣé màá tó jọ jẹ́ Èèyàn méjì méjì gódógbà tó ti jọ ṣe gódógbà àti kinní kan, wọ́n jọ wà, wọ́n jọ ń ṣe.
Tí wọ́n ti jọ ṣe rí. Ẹ̀hẹ́n, kí ló fẹ́ fàyọ̀?
Mo ní kí ló ṣẹlẹ̀? Ẹ nǹkan tó nǹkan fẹ́ sọ yìí, mo ní okay, hold on. Wàláhì tàlà bó ṣe rí ni. Mo ní kó hold on.
Ẹni kó hold on.
Mo wá pe ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi yẹn.
Ok.
Mo ní ẹ bàbá ọlá ní ẹjọ́ ẹ máa bọ̀. Mo bẹ̀rẹ̀, mo ṣe mo lè pè yàn sí, torí ìgbà tó ti sọ pé wọ́n jọ ṣe, wọ́n break.
Ẹ wọ́n wá jọ ṣe mọ́, eléyìí jọ ṣe, wọ́n ṣe mọ́, èmi nìkan kọ́ máa gbélé yìí o.
Mo rò pé ẹ o, mo ní kọ́ bàbá kẹ́ni lè jẹ́ alàgàtà ní àárín wa.
Àárín yín.
Ló bá ní ẹ pé nǹkan tó fẹ́ sọ yìí pé kò sí já o, kò sí kinní kan. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ òun fẹ́ kí òǹkàlùkù pé kí a wà lórí ọwọ́ wa, kó kálukú máa dá ṣe. Mo ní ọ̀rẹ́ má bínú o, kí ló ṣẹlẹ̀ gangan? I want to know. Torọ́rọ̀ yẹn wó rú mi lójú. Ṣé mo ṣe ẹ ni? Àbí owó kan wà tí a pín tí mo mú ju ẹ lọ ni? Àbí kinní kan ṣe ni?
Torí tó ń sọ òye mi.
Torí nǹkan tó ń sọ yìí kò yé mi. Ṣẹ̀dẹ̀mọ́ àjọ dá group lẹ̀ ni, àjọ láwọn ọlọ́run tó gbọ́dọ̀ tèmi wọlé, ọlọ́run tó gbọ́dọ̀ tiẹ̀ náà wọlé.
Tiẹ̀ náà wọlé.
Mo ní má bínú, nǹkan tó bá wà ń bẹ̀, ẹni tó wà ń bíbá yìí is my blood brother, yẹ kó bá wa settle matter yẹn.
Yanjú ẹ̀ ká dẹ̀ parí ẹ̀ láàrin ara wa.
Àwọn onírọ́ kíní kan kan bá yẹn pé kó kálukú máa ṣe. Níjọ́ yẹn tó bá tẹ̀sí BP mi níjọ́ yẹn, mi ì mọ ọkọ̀ tó máa wà, because mo kàn ń imagine pé mo tún rò, èmi jẹ́ ẹ̀dá kan tó pé tí èmi àti ìbájọ́ ṣe nǹkan tí kò bá ṣẹlẹ̀, máa kọ́ máa rò pé èmi àti Alhaji Quadri Hamzat ẹ níjẹta àjọ lọ síbì kan, ṣé àbí mo tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni, àbí mo máa ń ronú gan.
Àbí kí mo ṣe?
Mo ní ok, anyway ṣáná bọ́lá bá ṣe ní ìrìnàjò ṣe máa rí tó máa rí.
Ló ṣe máa rí.
Ìgbà tí ó wá sọ̀rọ̀ yẹn tó ní kó kálukú máa ló ń lọ ẹ̀, mo ní ah, ní Alhaji ẹ báà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn tí mo ní brọ́dà mi yẹn, Alhaji Lukman yẹn, ní bá ní pé ẹ ta ó, mo ní sà, ó ní ọ̀rẹ́ yìí ó ti conclude mind ẹ̀, ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ àná sí ni o, tẹ́ni tí ń ro ó. Ní ẹ̀ ó ní kàn sọ̀rọ̀ àná sí ni. Mo ní ẹ̀ ní ẹ̀ ó sọ ẹ kò sí wàhálà, everybody lè dá dúró, kò sí nǹkan, ó ti decide tó fi wá ba ẹ nílé.
Kò sí nǹkan tá a lè bá sọ mọ́, ó ti decide
Mo ní ẹ ó nìyẹn. Ah, mo lókè, mo ní lọ́ba àwọn fẹ́ béèrè question méjì mẹ́ta kan, ó ní kí n béèrè, ṣé kò ṣe pé mo yáwó kan lọ́wọ́ ẹ̀rí ṣá àbí mi ti fún ẹ?
lọ́wọ́ ẹ.
Ó ní irọ́.
Ok.
Mo ní ìwọ ńkọ́, o ò ṣe béèrè question lọ́wọ́ mi? Ó ní ẹ báyìí. Mo ní any amount tèmi tó lè wà lọ́wọ́ ẹ, mo ní mo yáàfin fún ẹ. Mo ní ẹ̀ka ẹ̀kẹ́ mi sì, mo ní mi ìbéèrè ẹ mọ̀. Mo ní mi ìfẹ́ kí ẹ ló máa dá pé mo fẹ́ torí ẹ̀ wá máa pè ẹ́ pé ẹ kíní kan tó máa rí bákan. Mo ní ó wá ní àwọn ọmọọṣẹ́, wàláhì tẹ̀lé ẹ̀sùn bọ́bí láì. Mo ní sórí gbogbo àwọn ọmọọṣẹ́ yẹn, àwọn tó ṣe freedom ti lọ, mo ní sórí gbogbo àwọn tó kù, mo fún ẹ máa kó wọn lọ.
Ah ah, ẹ tún jẹ̀ yẹn náà mọ́.
Wàláhì tẹ̀lé ẹ̀sùn tó bá ń gbọ́ program ẹ̀ máa wò báyìí. Mo ní mo fún ẹ. Ó ní dóò wọ́n ti fẹ́. Mo ní mo fún ẹ. Mo ní ilé ayé ní bíntín ní ilé ayé yìí kò le tó tó gbogbo yẹn. Ó ní ẹ̀, mo ní yẹn, mo ní, ó ní no, pé kakú ṣe freedom fún gbogbo wọn. Mo ní okay, mo ní no problem. Àdèjọba ṣe freedom fún wọn náà ni. Mo ní no problem. Bí a ṣe ṣe freedom yẹn fún gbogbo àwọn ìbá ìpín yẹn, mo wá sọ gbólóhùn kan fún gbà yẹn pé mo ní sórí òkú sí ẹ tí mo lè fẹ́ ṣe, ìwọ máa ń direct eré, èmi náà mo ní kó lọ kọ́ direct tó dẹ̀ fi ń direct. Mo ní kò sí iṣẹ́ tá mo lè fẹ́ ṣe, ìwọ ló máa direct yẹn, àyàfi tí nǹkan mi bá wọnú ẹ̀ lókun, àfi tó bá lọ ṣe fúnra ẹ ni.
Àbí tó bá lò ṣe fúnra ẹ.
Mo ní bẹ́ẹ̀ tí wò mí o, mọ̀ mí o, mọ orí èèyàn tí mo jẹ́ o. Nǹkan tó wá jọ mí lójú jì ni pé ó dẹ̀ ṣe lọ ni brother mi á sọ pé Alhaji Tao, bó ṣe rí nìyẹn, ilé ayé nìyẹn, ó tiẹ̀ da tó sọ̀rọ̀ tó sọ tinú ẹ̀, so oyè òní kiri kan. Mo ní okay, mo ní no problem. Bó ṣe wá lọ kò wá ju bíi 25 to 30 minutes lọ, bí kan náà àwọn ọmọọṣẹ́ wa ṣe pè mí nìyẹn. Ẹ lọ́ọ̀gá mi, mo ní sà, ẹ tọ́ ẹ pé bọ́ọ̀rẹ́ yín ṣe sọ nìyẹn, ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ o.
Èmi wulẹ̀ ti fílẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Mo wá wò pé ìjọ wo lẹ́ni tí ń plan ní
Tó fi di pé àwọn èèyàn ti tún gbọ́ sí i.
ọmọọṣẹ́ ta kọ́ iṣẹ́ ni o. In 25 kò ju 25 minutes lọ tọrọ ẹ̀mí ẹ̀ kó rọ mi. Mo ní irú èwo lélẹ̀?
Irú èwo leléyìí torí Ọlọ́run?
Mo ní bó ṣe rí náà nìyẹn. Mo á di mọ́kàn. Ọ̀rẹ́ wa kan ti kú, Balógun mo ṣe skẹ́dẹ̀, ẹ máa mọ̀ dáadáa, tó máa ń ṣe ọlọ́pàá nu fíìmù, Balógun skẹ́dẹ̀, ó ti kú, ọlọ́mọ àforíjì fún Ṣọfàṣọlá. Mo á débẹ̀, skẹ́dẹ̀ kàn ní ọ̀gá táwọn mo ní sà, ẹ gbàgbé nípa ẹ̀kọ́, kálukú máa ṣe tiẹ̀ lọ. Wàláhì tàlá ìsúnmọ́bí láì làṣìláwà, story tí máa kọ́kọ́ ní òdòdó lówó tó wá gbé mi lọ sókè.
Story tẹ́ máa kọ́kọ́ kọ nìyẹn lẹ́yìn tẹ́yìn àti ẹ̀ pín.
Òun nìyẹn pípé mi ta pín, òun nìyẹn.
Lọ́wọ́ á di nǹkan tí ìlú gbà káàkiri.
Láì òun nìyẹn o. Kò sí fíìmù tí mo ṣe lẹ́yìn ẹ̀ tí ó dà.
Ah ah.
Wàláì tàlẹ́ sọ
Àmọ́ pé wọ́n tiẹ̀ fi nǹkan mọ̀yàn.
pé báyìí o, kò sí fíìmù tí mo ṣe tí ó dà. So from there, pè mí lábẹ́òkúta, pè mí nígbà even Murphy tẹ́lẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí, inú mi dùn tẹ́lẹ̀ fẹ́ sọ̀rọ̀ Murphy.
Lógbíkíbi. Mo fi àsọ̀rọ̀ Murphy.
Sọ̀rọ̀ màá lè sọ rú àti èmi àti ẹ̀kọ́ síra o.
Ẹ̀yin àti ẹ wá jẹ́ akúkú gbabẹ̀ ká ra sẹ̀ǹgẹ̀rẹ̀ sórí ọ̀rọ̀ Murphy tá à ń sọ yìí.
Faisal.
Ẹ̀yin agbọ́kù Murphy ó dùn gbogbo èèyàn. Kódà ẹni tí ò rírí gan-an sunkún fún un pé arákùnrin yìí lóòótọ́ tá a bá ti ẹ̀sùn mọ́ ojú rẹ̀ jọ ojú ẹnìkan tí èsùn wàhálà. Àwa ò mọ̀ bóyá wàhálà ni, ṣùgbọ́n rírí táwa ń rí iṣẹ́ ìgbẹ́yìn òṣèré orí ìtàgé àkànmọ́ wò yín lọ́ọ̀kan ni. Ọ̀pọ̀lọpọ̀ láǹfààní àti súnmọ́ yín.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àkọ́kọ́ mú láti ibi wípé irú èèyàn wo ni Murphy jẹ́. Tá bá ní ẹ sọ̀rọ̀ ẹ̀ personally, irú èèyàn wo ló jẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀.
Ẹ ṣe gan, brother mi Alhaji Hamzat. Number one, Murphy, tó bá ń sọ pé èèyàn jẹ́jẹ́, èèyàn jẹ́jẹ́ ni Murphy. Mo rí i tán dáadáa, èèyàn jẹ́jẹ́ ni Murphy. Ẹ lè rí kẹ́ gbọ́ pé Murphy báyàn jà.
Ẹ̀ẹ́n
Mi rò pé ẹ gbọ́ rí, ẹ dẹ̀ lè gbọ́. Ọlọ́ba foríjì ibi tó bá wà. Murphy ò báyàn jà.
kò ń báyàn jà.
Murphy jẹ́ ẹ̀dá kan tó yẹ pé kò ń ṣe adékòdèrè. Ẹ máa adékòdèrè.
Àwọn wo ló ń jáde kó dèrè sà?
Adékòdèrè ni pé ẹni tó wá láti ibi rẹ̀ jẹ́ ẹ̀sánpù bí Murphy ṣe wá láti Òṣogbo, ó wá débẹ̀ ẹ̀kọ́ pé a kó wá bẹ̀rẹ̀ èdè Èkó ní kíkankíkan, èdè ìlú ẹ̀ lẹ́ máa bá lẹ́nu Murphy o.
Lódìlódì. Bẹ́ẹ̀ ni sí èsè pé nǹkan ń ṣe ọ́.
Ìrìn tí bẹ́ẹ̀ ni ìrìn tí Murphy dẹ̀ ń rìn náà lẹ́ máa bá lẹ́sẹ̀.
Kò rìnrìn bí ará Èkó.
Kò wọ́n pé àwọn eléyìí ti pẹ́ ní Èkó.
Ó lè lo nǹkan tó dáa bá Èkó ṣe ń lò.
Murphy, ok, tí bá ti sọ fún yín pé ní oní tíátà tí Murphy bá wọṣọ, ẹjẹ́ àgbàgbé ẹ̀.
Ẹ̀ẹ́n
Ẹ tó bá fẹ́ kọ̀ bí tẹ̀ kó sọ pé èmi ta ọmọ parọ́ ni. Murphy lè máa ní ju aṣọ méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fẹ́, 50 lọ, ẹ gbàgbé ẹ̀.
ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ fà yẹn.
Ẹ wo àwọn fídíò tó ń ṣò nígbà tó kú tán, ẹ wo àwọn fọ́tò, ẹ wo tó bá wọ aṣọ.
Àtàwọn fọ́tò, àwọn fọ́tò shoot.
Mò ń sọ categorically, Murphy ó máa ń wọ̀, it might be use oil, gbogbo tó wà lọ́wọ́ ẹ̀ kó fi ra aṣọ ẹyọ kan, tẹ́yìn máa fi ra 15, òun lè fowó yẹn ra aṣọ ẹyọ kan.
Àti bàtà ẹyọ kan.
Ẹ wọ́ ọ̀ṣẹ́, ẹ wo nǹkan tó bá wọ̀. Tó bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́, kò sí owó tí Murphy ò lè ná ṣiṣẹ́.
Lórí iṣẹ́ eré orí ìtàgé yìí náà.
Wàláhì tàlẹ́ ẹ̀sùn mọ́bí láì làṣìláwà. Ok, ní àwọn tó bá wo program yìí, fíìmù ẹ̀kọ́ wà lọ́nà. Ẹ má bínú pé mo fẹ́ dárúkọ fíìmù yẹn.
Àìdàkọ̀ ẹ̀yin lẹ́ni iléeṣẹ́.
Fíìmù yẹn, àwọn pè táìtì fíìmù yẹn ní Alani ọmọ ìyá Òṣogbo.
Àlàní ọmọ yóò ṣogbo.
Ọmọ ìyá Òṣogbo, cinema film ni.
Cinema film ni
I spent 4 or 5 days mo lo location yẹn.
Ní location.
Níbo la ti pàdé? A kàn pàdé lábẹ́òkúta níbi iṣẹ́ Yemkem ni. Báyìí débẹ̀ báyìí, bọ̀dá táwọn ẹ̀wà mímú ní wà ń bì. Òkú gbẹ, ẹ̀gbọ́n ẹ máa bẹ̀rẹ̀ ṣáà bóyá máa sọ̀rọ̀ ẹ̀, àṣà sọ̀rọ̀ kọ́kọ́. Ẹ̀gbọ́n mi, mo fẹ́ pè yín tẹ́lẹ̀, déètì báyìí báyìí báyìí, ẹ̀ níṣẹ́ pẹ̀lú mi o. Fọlọ́ọ̀bà bẹ̀yìn o. Ṣé àwọn pé kankan náà ni wàá ní ẹ̀ àṣà ṣeré báyé máa ṣeré.
Ọfẹ mọ̀ mú mọ́lẹ̀.
Ẹ̀ àṣà ṣeré báyé máa ṣeré. Hello, Abisogun máa pè yín o. Abisogun tí mo dárúkọ yẹn jẹ́, tá bá mú Murphy number 1, àmúná Abisogun yẹn number 2. Gbẹ̀ngà Abisogun, òun jẹ́ àbúrò Taofik olórúkọ mi Abisogun.
Okay.
So Abisogun yẹn ọjọ́jọ́ ọmọ Òṣogbo ni. So Murphy jẹ́ nìkan tó accommodate èèyàn. Tẹ́ bá débi tí Murphy ń gbé, ẹ máa bá àwọn èèyàn bẹ́ẹ̀ rẹpẹtẹ ni o.
Bí olóṣèlú
Kò Murphy òun kò differentiate èèyàn, ẹ máa bá èèyàn bẹ́ẹ̀ ni.
rẹpẹtẹ.
Mi èmi mo sọ bẹ́ẹ̀. So ó kó ó accommodate èèyàn mọ́ra. Murphy jiyàn gidi. So gbàtà máa dé location yẹn, níjọ́ tí mò ń gbé bẹ́ẹ̀, mo bá Alhaji Gakọ̀tì. Èmi dẹ̀ ti pè wọ́n, wọn ò gbé kọ́, mi mọ̀ pé bẹ́ẹ̀ náà wà. Pé à, ẹ̀rọ Alhaji, nǹkan báyìí báyìí ni o, nǹkan báyìí tẹ́ ní kí bẹ́ẹ̀ nìkan sọ, mo ti bá sọ, gbogbo ẹ̀ ti sílẹ̀ o, nǹkan kan báyìí.
Mo ti bá sọ o.
Gbà máa dé orí sẹ́ẹ̀tì, mo kàn bá wọn nínú odò Ọ̀ṣun. Ibẹ̀ ni wọ́n sẹ́ẹ̀tì trying fún Alhaji Gakọ̀tì.
Okay.
Alhaji ta òun lé mi kiri ni, mi ì lẹ́yìn kiri.
Èmi náà kàn ní ẹ̀yin ò sọ fẹ́ yẹn pé kò ń bọ̀.
Ẹ̀yin ò sọ pé mo ti pe nọ́mbà yẹn pé. Wọ́n ní Láàrin sọ fáwọn, bàbá bàbá àsọ̀rọ̀ wa ń bẹ̀. Ibẹ̀ ni mo ti wà. Fíìmù yẹn ta ni ò sí ń bẹ̀ tán? Kò sí tó olórúkọ àti upcoming, gbogbo wa la wà ń bẹ̀.
Àtẹ̀ntì ò ló kọ ẹ̀yin èèyàn Àlàní ọmọ yóò ṣògbó kẹ̀pẹ́.
Bẹ́ẹ̀ ni ó mọ̀. Alani ọmọ Òṣogbo ni. Ó ná owó tá à ń wí fíìmù yẹn. Hòtẹ́ẹ̀lì tí wọ́n fi gbà lọ bí hòtẹ́ẹ̀lì oríṣi mẹ́fà tó kó àwọn artist sí. Ẹ wá wò ká tó occupy hòtẹ́ẹ̀lì kan lásán, ìwé tó máa jẹ́. Ṣe pé nínú chair wa, a ní grade 1, grade 2, grade 3, grade 4 wà, grade 5 gan wà.
Grade 4 tún wà.
Ṣẹ́gẹ́ bí sìn tí Murphy fi ná owó tá à ń wí yìí, bó bá rẹ̀ lọ ẹ̀gbọ́n máa jẹ́ ìjẹba yìí ní ọlọ́ba foríjì.
Bẹ́ẹ̀ni.
Murphy jẹ́ ẹ̀dá kan tó pé bí àkàndá ni, kò ń jà.
Ṣé pé ẹ náwó sí iṣẹ́ jù àbí tó bá ti pọ̀ jù lórí iṣẹ́, ṣé yẹn ò sọ pé kẹ́ ẹ mọ̀ rèrè?
Ah, ṣe rí ó máa kàn fi sọ bí orin Alhaji kí lórúkọ ẹ, Alhaji Saidi ẹ la pé orí ló bá ní ṣe ìbáṣepé nìyàn àti rújú ti pẹ́.
Àti pé ṣé ẹyí bò lè rè ṣe ń wá torí Ọlọ́run. Á ti rújú ti pẹ́.
So ṣe rí, orí ló máa ń bá wa ṣe gbogbo nǹkan.
Tó bá ṣe pé èèyàn ni á ti rújú ti pẹ́.
Àti orí ló bá gbogbo àwọn tó bá ṣòwò tó jèrè, orí wọn ló bá wọn ṣe. Kò sí pé ẹnìkan lọ ń dọ́gbọ́n kan, ẹ gbàgbé, Ọlọ́run ti kádà pé ìwọ
Béèyàn dọ́gbọ́n ètò dáhùn, orí náà ló bá ṣe.
orí ló bá ṣe o, orí ẹ̀ ni o. Tó bá dọ́gbọ́n tí ò bá ṣe nǹkan, àmọ́ iye ọgbọ́n tẹ́lómi ti dá tọ́lọ́run ò gbà ẹ̀tọ́ Ọlọ́run máa sọ pé ìwọ báwo lè ṣe wàhálà.
Tọ́ dáadáa tí ò dẹ̀ wọ́ọ̀kì. A gbọ́ lásìkò ìgbà kan tí wọ́n sọ pé pirate wọ́n ló ń daṣẹ́ yín láàmú, ṣé ó sì tún wà ń bẹ̀?
Bàbá, ẹ wo iṣẹ́ tá a bá ti wà ń díẹ̀ a gbọ́dọ̀ máa ṣe ni. Pirate bó ṣe ń da aláàmú ló dá àwọn marketer láàmú.
Ah, ó ń dà wọ́n náà láwùn.
Ó ń da àwọn wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀.
Àwọn arúgbó ẹ̀yìn nìkan ní kinní ọ̀hún.
Irọ́ o, in fact àwọn gan tó láwọn ń ṣe fídíò àgbéléwò gan, ó dà wọ́n láàmú.
Ah, ó ti parí, ó parí.
Ṣẹ̀pẹ̀ tẹ́nìkan bá ń jẹ́ ń bi business kan tí wàhálà ẹ̀ bá ti dé báyìí, bó ṣe ń relu bí a máa relu bí bẹ́ẹ̀ tí mo gbà ládùúgbò, mo mọ̀ yìí pé gbogbo ẹ̀ máa padà come back to normal torí àwọn olórí ẹgbẹ́ wa gan ò sùn.
Yóò mọ̀ rẹ́lu ti bí. Àmọ́ àwọn náà sọ ṣé kó tó dọjọ́ tí Murphy kú, ṣé ẹ ti ń gbọ́ nǹkan kan pa ọ̀rọ̀ Murphy tẹ́lẹ̀ pé ó ń ṣàìsàn kan o àbí kinní kan ló ń ṣe o?
Ọ̀sùn.
Tọ́rọ àkàngbọ́ pé bígbà tí iná kú ni pé.
In fact, ní ọjọ́ Sunday tí mo fi kú yẹn, mo wà ní location kan ní Abẹ́òkúta, location Yemkem Yemi Jimoh. Mo kàn tètè débẹ̀ láàárọ̀ ọjọ́ tí wọ́n sọ pé ẹ̀rọ mi o, kí n tètè dé o, pé àwọn ìyá gbóǹkan, ìyá àwọn ìyá wa dáadáa, pé wọ́n wà bẹ́ẹ̀ òpé àti máa ṣe ní òkè. Mo máa tètè débẹ̀ báyìí. Mo débẹ̀ bá náà ní ọkọ̀ túfọ̀ bọ́ọ̀ kan ní Abẹ́òkúta. Bọ́ọ̀ yẹn sáà ni a máa pe bọ́ọ̀ yẹn ní Techno. Mo ní à Techno kù kẹ́. Mo lóun ló yẹ kó sáà níṣẹ́ yìí. Mo ní à Alájì ẹ̀wọ̀n ni mo sọ, wọ́n lóun ló yẹ kó sáà níṣẹ́ yìí.
Èyí ẹlẹ́tì ẹ̀ ń sọ lọ́wọ́.
Mo ní kí ló yẹ tí ò síbi torí mo ń wo Wàsíù owó ya ni director. Mo ń wo pé mo ní Wàsíù, ó ní in fact ó ní Ọlọ́run kan kàdá pé òní sáà ní pé ó wà ní àjà. Ìyẹn là ń sọ lọ́wọ́. Mo ní ah ló máa ga o, wọ́n ló sùn mọ́ kó jì mọ́ kókó báyìí.
Ó mà ga o.
Ní gọ́vnà Abẹ́òkúta, ọ̀gá mi, kí lórúkọ wọn, gọ́vnà Tábà Abẹ́òkúta, bí tó jókòó sọ pé Aláàjì Munisa, òun máa rí kíní kan.
Ìyẹn gómìnà Tampan.
Mo ní kí lè rí, ló bá fi wọ̀n mi lórí Facebook ẹ lórí wọ́n send ẹ pé rest in peace Murphy.
Kí lẹ rí? Ọ̀gá ẹ mọ́ ẹ mọ́ jẹ ẹgbẹ́ tíátà wa.
Ní mo náà ṣe tíátà ni, mo ní tíátà lájọ ṣe.
Skit ti pọ̀ láyé dé, skit ti pọ̀ débi pé
Wàhálà mo sọ fún mi, mo ní tíátà lájọ ṣe. Ọ̀gbẹ́ni yìí wà ń bẹ̀, olórúkọ mi ní Ìbàdàn tí ń jẹ́ Dìgbòlùjà. Nìyẹn náà sọ pé ní ẹ wo ẹ gbàgbé ọ̀jáde bóyá wọ́n sáré ṣe kíní kan. Ìyẹn là ń sọ lọ́wọ́. Mo bá ní ẹ̀jẹ̀ dúró lẹ́sẹ̀kẹsẹ̀, kò tún ju 1 minute lọ. Mo bá ní kí gbé Gbénga, bá gbé Gbénga, èló Gbénga, èló kò gbé lẹ́ẹ̀kíní, kò gbé lẹ́ẹ̀kejì. Ìgbà tó máa gbé lẹ́ẹ̀kẹta báyìí, mo wá ń gbọ́ underground noise.
ara ó ti máa fún yín.
Wàhálà wa dé báyìí o, kí ló ṣẹlẹ̀ báyìí? Alẹ́ ni tí kò ṣe. Gbénga ó nìyẹn, kí ló dé? Bàtà ọmọ nìyẹn, wọ́n fi ti kú o. Wọ́n fi ṣe kí ni?
Mọ́mọ́
Fóònù jábọ́ lọ́wọ́ mi ni.
sóun prank mi ni.
Wàláhì tàlà ìsúnmọ́ mi láyé, gbogbo system mi change ni. Wọ́n fi kú.
Mọ́fì ṣe lè kú.
Bàbá yóò sí kì í, bàbá yóò ṣe gbà, bàbá yóò ṣàwò. Ah, panic wá dé. What do we do? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣáláàjì Yínká Quadri sì wà ní ibi tẹ́ ẹ sọ yẹn náà?
No, àwọn ò sí location yẹn.
Wọ́n sí location yẹn, ok.
Ah, no, location tí mo lálàjì nǹkan kan dì wà alọ́yàṣẹ́ ẹ̀ ní last year ní nǹkan bíi November ní Àlàní ọmọ Òṣogbo, ọmọ ìyá Òṣogbo ẹ̀ ní Òṣogbo ẹ̀ ò tó ń bọ̀ lọ́nà, cinema film ni.
Ok. Tẹ́ ẹ sọ yẹn tẹ́ ẹ ló sì ń bọ̀ lọ́nà. Ok.
So ibẹ̀ láti làwọn wà bẹ́ẹ̀ tí eléyìí mo bá gbé fóònù ẹ̀ ló lágbájá, gbọ́ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ń gbọ́, mo mọ̀ gbọ́ nǹkan báyìí.
Wọ́n fi nǹkan wọ́n ní báwọn náà ṣe ń gbọ́ nìyẹn. Ẹ jọ ẹ ti lọ sọ́dọ̀ ẹ̀, ẹ jẹ́ ká lè mọ true or false. Ṣé òótọ́? Ah, ló bá débẹ̀, ló bá ní pé ah, òótọ́ ni o. Kí ló pa? Wọ́n ní àwọn tí ń pè 24 bí abí jẹrẹ àbí jẹrun yìí ẹ̀kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n láwọn tí ń pe àwọn cast. Hello, ṣé ọmọ aráyọ̀ máa bá a ṣiṣẹ́ o? Kọ̀ọ̀kan báyìí ní àárọ̀ ọjọ́ yẹn, wọ́n ló ti pògì jọ́ yẹn, wọ́n ti pògì fún, ó ti mògì.
Bí n tẹ́ ẹ sọ pé tìbílẹ̀ yẹn sì wà lára ẹ̀, ó láìkì ògì.
Bàbá, mo mọ̀ báyìí nǹkan ọ̀tẹ̀ ìjókòó yìí, kò síbi tẹ́ ti máa rógì tó bá jókì.
Ah, bàbá, mo láìkì ògì, mo láìkì ẹ̀jú kọ́sáàdì lọ.
A máa kọ́ dákọ̀ mú ẹ̀kọ́ la máa pè é lọ dákọ̀ wá nídìí kínní,
Ah, ògì, ah, ògì ò ṣe é fi ṣeré, mo láìkì ẹ̀jú wọ ráìsì lọ.
bọ́ọ̀dì yìí máa gbóná láàárọ̀ kùtùkùtù. So ló bá di pé ẹ Murphy, Ẹ ló kí ló ṣẹlẹ̀, kí ní kankan kan gba máa rí message, a gbọ́dọ̀ pàdé ní ibi tí títì ẹ no mọ́ṣúárì kọ, wọ́n ti fi base tá a máa pàdé lóṣòdì, wọ́n ti níbẹ̀ pé bàbá níbi Àjàó Estate.
Mọ́ṣúárì. Ah.
Wọ́n júwe júwe àṣebi tí mo mọ̀ ni mo ìdíjọ́ kejì báyìí kò sóorun, mo kó location yẹn ni straight.
Ah. Straight.
Ẹ wo bí kọ́tà bá fi ṣe yẹ ká máa lọ ẹ̀mí lélẹ́yìí o, mo ná àwọn gan stop iṣẹ́ yẹn ni mi ì expect kí rẹ̀ lè wáyé.
Ah.
Wàsíù ní ẹ jẹ́ ká ti ọkọ̀ dúró ná,
Before anything, káti kọ́kọ́ dúró náà.
cause ẹni tó tí ó kú yìí kò ń ṣe grade 2, grade 3, grade 4, grade 1 ni.
Inú wà ní ọ wà grade 1 ni.
Inú one ni, inú one kọ one lè mọ́ fi wà.
Kò ń ṣe pé inú one ni.
Inú one, one ló wà, one ni. Ah, kí la fẹ́ ṣe wúrúwúrú wúrúwúrú àdébẹ̀. Ó di àárọ̀ ọjọ́ kejì tá a máa débẹ̀ yẹn, mo ti bá àwọn Láńkó, mo ti bá àwọn chairman olùsọ̀rọ̀ mo fi àfọlẹ́ ẹ Sàfólì àti bá Alesh, kí ló ṣẹlẹ̀ abẹ, kí ló ṣe ṣẹlẹ̀, ṣó sick ni?
Ah.
Wọ́n ní ò sick. Wọ́n sọ pé yábì ìjẹta ó kàn ti nurse bí abí malaria àbí kíní kan ní ẹ̀ normal, orí lè fọyàn, gbogbo ara ti ní máṣíìnì BP, ṣé kíní kan ní àbí? Ó ṣàn yà wá lẹ́nu ẹtì tọ́lọ̀ bá lóun ti dé, ó ti dé ni, kò sí pé bóyá àkókò ṣẹlẹ̀.
Ah. Ó ti dé nìyẹn.
Ọlọ́run ló ṣe tó tún fẹ́ mú Murphy lọ.
Níta ẹ̀ lè sọ ní pọ́lọ̀ ló ṣe tán.
Ọlọ́run ló ṣe tán, bó ṣe ń kọ́ nìyẹn. Àwa iná adìẹ Ọlọ́run ni wá. Àdúrà tí kákan máa gbà ni pé ah, Ọlọ́run bá foríjì o, káà náà pẹ́ ń bẹ́ o.
Ọlọ́run jẹ́ kó dún jìnnà síra wọn.
Kò sẹ́ni tí ò ní kú.
Kò sẹ́ni tí ò ní.
Babaláwo máa kú, oníṣègùn máa rọrùn. Kínní kan ní olórin kan ní kínní kan fi yẹ̀pẹ̀ tu wò, ó lè máa di tán nǹkan tọ́lọ́run ò ṣe kò lè yé wọn láéláé.
Kò lè yé èèyàn láéláé. Bàbá, mo gbọ́rọ̀ kan, ó já rìnrìn lórí social media. Wọ́n láwọn àáfàá kan kóra wọn jọ, wọ́n ní ẹ sọ pé àwọn ò lè ṣàdúrà fún Murphy. Ẹ gbọ́, kí ni nǹkan tẹ́ ẹ rí sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Bàbá ṣe rí nǹkan tí kan máa sọ pẹ̀lú àwọn afáà yẹn ni pé bí wọ́n ti mọ ọkọ̀ rà afáà yẹn tó ń sọ fúnra mi pásítọ̀ ìmọ̀lẹ́rà pé àbọ̀gbẹ́ni ti lọ mú gbó mọ́ nǹkan tó ń ṣe bí mo ṣe sọ nìyẹn. In fact, mo wò pé ó dà pé mo gbó mọ́ nǹkan tó mu.
Igbó lọ́jọ́ pọ̀ mo lójú ti yín.
Kí ló wà nú ẹ̀? Ṣe ní gbogbo nǹkan tá a gbọ́dọ̀ máa kọ́ máa mọ̀ ni pé ikú la pè é, ẹni tá a rí rí mọ́ ṣẹ́kẹ́ mi sìn pé ẹni tá a ní rí mọ́. Ẹ wá ní pé ń sọ inú wọn náà làwọn afá kan náà wà ń takùn àwọn afá àti ẹ̀dúró. Kí ló wà nú ẹ̀? Fìyẹn lẹ̀. Tábánikà wò pé tó wà pé ẹ̀sìn wọ́n lọ gbà wá fún wa ni, wọ́n lọ gbà wá fún wa ni, a rí gbogbo ẹ̀ dó.
Ìyẹn ẹ̀sìn Islam. Àbí ńgbà tí ẹ̀dí Saudi náà rí gbogbo àwọn ìtàn tán sọ yẹn náà pé
Tẹ́ bá dé Saudi, bí Christian bá dé Saudi, welcome ni o.
bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì lọ Jerusalem.
Bí bó débẹ̀ náà wẹ́, bí àfa lọ sí Jerusalem, welcome ni.
Jerusalem wẹ́kọ̀ọ̀mù ni wọ́n lélẹ̀ padà.
Wọ́n ní wò pé orúkọ kan ló ń jẹ́, sọ́mọ̀ pé orúkọ kan ní kíní kan ni. Ṣẹ́gẹ́ mi, ọkàn wa lọ́lọ́run fẹ́ lò tẹ́wá náà nígbà ẹ pé gbogbo tó jà rọ̀rọ̀ yín gbà yẹn, Ọlọ́run ló ní kí àwọn ọ̀gá wa gan kọ̀ ọ̀bọ̀ ẹ̀ pé ẹ̀yin èèyàn wa wọ́n ń sẹ̀dẹ̀ tó di platform pé ẹ má sọ̀rọ̀, ẹ̀fẹ̀ tó bá sọ̀rọ̀ lẹ̀ ọ̀fẹ́ lòun.
Ọkàn wa lọ́lọ́run fẹ́ lò. Ẹ má sọ̀rọ̀ lórí kinní yìí o. Ọ̀fẹ́ lòun.
Bó ṣe ń dun àwa tàbá rí àfa yẹn gbà yẹn, wàhálà lè ṣẹlẹ̀.
Tẹ́ni tí kódà tí ẹ bá jalè kan náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àáfàá gan máa fẹ́ tán.
Wọ́n so tàbá rí àfa yẹn gbà yẹn, wàhálà lè fẹ́ ṣẹlẹ̀ pé ìkan tó sì wà lára wa tí ò ti kúrò.
Ìwọ ó dẹ̀ ju gbígbóná, ó lóun ò lè ṣàdúrà fún.
Murphy ò bá jẹ́ gbogbo ìtàn tí wọ́n sọ, kò sẹ́ni tí ò ní background oríṣiríṣi tí ò dẹ̀ níbi kan tó ń ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìtàn tó ń sọ fún wọn ni pé ẹ Murphy bàbá ni. Ìgbà táwọn mọ̀lẹ́bí ẹ̀ dé tán ní kinní kan, mo sọ fún kan, mo ní ẹ má bínú o, ṣé máa gbọ́rọ̀ mọ́ náà máa gbọ́. Mo ní ẹ wojú mi dáadáa, ọmọ olókè lèmi náà, ẹ̀yin ò mọ ẹ bí Murphy ni ẹ mọ̀ tó àwa.
Àbí?
Ẹ sọ ọdún tí Murphy bẹ́yìn ṣe, káà sọ ọdún tó àjọ ṣe tó fi wá di gbókù yìí.
Tá a ti jọ wà.
Ẹ Murphy, ẹ lọ jókòó ara yín, ibi tẹ́ wà yìí, tẹ́ bá ṣọ́ra ṣe, nǹkan mẹ́wàá máa ṣẹlẹ̀ o.
Ẹ wá bí jókòó sísà.
Àwọn Láńkó gbogbo wọn ti bẹ̀ sí ní kípé kí lẹ̀ ń sọ lẹ́nu, wàhálà yẹn fẹ́ dé.
Lẹ́yìn tó kú náà.
Ṣé mọ̀ èèyàn ti wá ní ikú yẹn sì ta ara pé ṣáà ní ẹni yà àmà ní rí mọ́. So nǹkan báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣẹ́ mọ́ àwọn gbọ́dọ̀ sọ irú àfa yẹn gan wàláhì tàlẹ́ mọ́ ọ̀pọ̀ òǹgò ò ní sọ̀rọ̀ mọ́, kò ní sọ̀rọ̀ mọ́, because gbogbo nǹkan tí ẹni yìí tí a ní Murphy la pè é.
So ẹni ó bá wá sọ tí ò sí lẹ́gbẹ̀ẹ́ yín gbà yẹn.
Ọmọ ọdún mélòó ni Murphy? Ebo ṣe birthday 49, ó ṣe birthday 49 ní nínú mọ́ọ̀tì ẹ náà ní náà ló ṣe birthday 49.
Jọ́ kẹfà sígbà yẹn ní bá a ṣe gbọ́.
Bẹ́ẹ̀ ni 45 ló ṣe birthday. So ṣẹlẹ̀ Murphy jẹ́ nìkan tó máa ń package gbogbo tó máa ń ṣe pé mo fẹ́ ṣe kọ́tẹ́nìkan ò ṣe rí ni Murphy máa ń ṣe. Tẹ́ bá wo fíìmù ẹ̀ náà tó bá ṣe wo padà tá ó ẹ jókòó ara yóò jarí, ẹ má wọrí tuntun tó ń bọ̀ sí ẹ má rí pé nǹkan báyìí ni ṣẹ́gẹ́ mi sìn, ẹ má rí pé nǹkan báyìí ni ṣẹ́gẹ́ mi. So bẹ̀tì tábà rí kan ẹ, kò sẹ́ni tèmi ẹ̀ máa kú. Ìjẹ́ babaláwo ni, ìjẹ́ àfáà ni, ìjẹ́ pásítọ̀ ni, tó wáyé pẹ́ nìyẹn bá tiẹ̀ ti wá di pé ó ti jẹ́ old age, Àwa sọ bóyá bíi 110 ní 115 ní, ó máa dùn wá.
Àti ẹ̀ ní síbẹ̀ yóò dùn yàn.
Ṣẹ́gun ó máa dùn wá the sense pé àìfẹ́ kẹ́ni wá kú. Bí yóò bá dẹ̀ kú, ẹ gbọ́dọ̀ pa.
Àbí béèyàn ló béèyàn tó pa wàhálà ni.
Wàhálà ni o.
Kéèyàn
Ẹ máa ọ̀ya 115, 120.
pé 200 kẹwàá nígbà tí dàgbà jùlọ já pa wọ́n.
So Murphy, mo kàn máa rọ àwọn àfa kan jọ nítorí Ọlọ́run, ẹ polongo ẹ̀ sí bóyá kẹ́ polongo ẹ̀. Mùsùlùmí làwa náà.
Àbí
Tẹ bá tú background wa tọ́ dáadáa, bá tú dáadáa, ó lè jẹ́ eléégún tiẹ̀ lé èmi. No, ó lè jẹ́ eléégún.
kò ń ṣe pé ó lè jẹ́ pé
Mother side mi, eléégún ni mí. Father side mi, àwọn yẹn máa ń ṣòro bẹ́ẹ̀. Tá a bá ti wá kú ọmọ ẹ̀ṣẹ̀ mọ́rùkọ yẹn tó ti di pé àti kú ọmọ ẹ̀ gradually, ẹgẹ́ mi sìn tó ti gbé nǹkan mi lé wa lọ, tá a ti rí pé báyìí báyìí kó pa àwọn tó dẹ̀ láwọn àfa yìí náà. Tẹ́ bá lọ tú kọ̀kọ̀ rú àfa ìwò kan tó máa dánwò nídà tó ń sọ̀rọ̀ ẹ̀sìn fáwa kó tó máa dánwò nídà. So mo kàn máa rọ àwọn àfa wa, tí nǹkan bá ti ṣẹlẹ̀, bóyá àwọn náà ti máa gbọ́ báyìí, kó máa lọ sórí platform pé ẹ wá ń bí, before you talk, ẹ sọ̀rọ̀ yìí sí ìta gbangba pé má lọ gbé nǹkan báyìí jáde o, torí kan tá a sọ gbà táwọn èèyàn bá rà fà yẹn, wọ́n á ranjú mọ́. Wàláhì, wọ́n á ranjú mọ́.
Á dẹ̀ lè ju bó ṣe yẹ pé
Ó máa lé o, ó máa lé, torí àwa tí nǹkan yìí ń dùn pé Murphy, ọmọ ọdún mélòó ni Murphy?
kò tí ì tán lára yín rárá.
Kò ì tán lára rárá. Ẹgbọ́n nǹkan tí àwọn bàbá bàbá yẹn náà sọ, tí nǹkan bá tiẹ̀ rí báyìí, ẹ sì ní sùúrù. Bí wọn bá torí Ọlọ́run sìnkú, ẹ̀yàn á torí òrùn sí. Kódà ìgbà àwa gan, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Àkèrè inú ayé náà, àkèrè inú ayé o.
Àbí ẹ gbọ́, sí lóòótọ́ ni pé Murphy túbá sí ẹ̀sìn Islam kó tó kú?
So mọ́kàn ṣe rí gbogbo ẹ̀ àbúlọ́dì ẹ̀ ìsìnbẹ̀.
Tóra gbọ́ kí wọ́n ló túbá sínú ẹ̀sìn Islam.
So nǹkan tó bá dẹ̀ ṣojú ẹ̀ ní kò sọ. Mọ̀rúfù lórúkọ ẹ̀, ṣẹ́gẹ́ mi sìn.
Bẹ́ẹ̀ni,
So ẹ̀ tó dẹ̀ jẹ́ Mọ̀rúfù, tẹ bá rí mọ́ṣáláṣí, ẹ̀ gbọ́dọ̀ challenge ẹ̀. Ibù kí ẹ̀ máa jẹ́ Paul, tẹ bá rí mọ́ṣáláṣí, welcome ni now.
àbí kéèyàn máa jẹ́ Paul gan tó bá lóun fẹ́ kírun, èèyàn ò lélẹ̀ padà.
So gbogbo yẹn, ẹ̀kọ́ tí mo gbọ́ ni pé wọ́n ti wẹ̀ sí Muslim, mi ì sí mbẹ̀, torí kan tó bá ṣojú ọ̀nìyàn gbọ́dọ̀ sọ. Wọ́n ní ṣe pé wọ́n ní a máa sọ pé yes or no ni wọ́n ní 50-50 ni, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ tí mo mọ̀ pé Mọ̀rúf ni.
Ẹ wá jẹ́ n padà sórí ọ̀rọ̀ tí ẹ sọ. Ọjọ́ tí nǹkan dùn yín jù, ẹ ti sọ. Ọjọ́ wo ló dùn mọ́ yín jù tẹ́ fi rò pé ah, Ọlọ́run, iṣẹ́ yìí Ọlọ́run ló ní kí n chúṣe o? Tínú yín dùn pé ọjọ́ tínú yín dùn ó lè pọ̀, ṣùgbọ́n ọjọ́ kan tẹ́ ẹ mọ̀ pé ah, ọjọ́ tínú mi dùn jù rèé.
Alihamudulilayi rabbil alamin. Ṣe rí, ọjọ́ pọ̀ lóríṣiríṣi. Ìgbà tí èmi àti ẹni yẹn tó ní ká pín pé ká má ṣe, ká má jọ ṣe papọ̀ mọ́, tí mo wá ṣe fíìmù yẹn, bá a ṣe rí gbogbo àwọn challenges yẹn, ọdún Adékọ́lá dé bùrọ̀tá ó ẹ̀ kíní kan kọ́ báyìí ní ọ̀gbẹ́ni lọ jókòó ààrẹ kọ́ báyìí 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 ni gbogbo ẹ̀ kàn bọ́ sọ́wọ́ ẹ̀rọ ni. Bàtà máa parí fíìmù yẹn, tó di pé mákẹ́tà tó tà ti jẹ ẹ̀, bùrọ̀tá wa máa ní ìdí jákẹ́ẹ̀tì sí o.
Ah, kí ló sọ?
Ẹ mi gbọ́ nǹkan tó wí tó lórúkọ mi náà ní TJ Ọláolúwa ẹ Taofeek Jimoh. Ẹ àbá ní jákẹ́ẹ̀tì sí o, jákẹ́ẹ̀tì sí.
Mélòó la ti ṣe tẹ́lẹ̀?
Mo wá wo Ọlọ́run, mo ní alihamudulilayi rọ̀dọ̀rọ̀ mi. Mo ní tọ́lẹ̀ yìí pé èmi àtẹni ìjọ ṣé náà ni àjọ máa ṣí owó yìí ni o.
Dandan nìyẹn o.
Ọlọ́run wá wò pé èmi náà ni kì í kéré kìíní. Ìjọ yẹn gan ni iṣẹ́ tíátà wá wù mí sí. Tó fi ọjọ́ yẹn ló wá wù mí sí pé no, any challenges tí bá rí ń bẹ̀, I will stand with it.
Ọjọ́ yẹn ló wù yín sí.
So mo rò pé Ọlọ́run dẹ̀ máa ṣe kí ni, ó máa gbé mi lékè. Ṣé kí n má tọ̀ yín?
Bẹ́ẹ̀ni.
Alihamudulilayi rabbil alamin. Ní nínú ẹgbẹ́ wa yẹn, tó bá dárúkọ Tao, wọ́n á kọ́ pé Tao Mushin ní Mushin lèmi wà, Mushin mo bẹ́ẹ̀ sí.
Nínú ẹgbẹ́ TAMPAN.
Ṣé ọmọ ẹgbẹ́ tó lè wà Mushin?
Bẹ́ẹ̀sì gangan gangan. Táwa ló wọ̀n ọmọ tá bọ́yọ́ bọ́yọ́.
Torí mo ti ṣe chairman, èmi mo ṣe chairman TAMPAN tó kú ọmọ kí Paul Lẹ́gbẹ̀tì tó wọlé.
Ah, ẹ ṣe chairman TAMPAN ni mo ṣe.
So chairman TAMPAN ni mí.
Ah,
So ìwọ tó bá jọ ọmọ Mushin, àti arúgbó ni, àtomidan ni, àti ọmọ tó bá lọ wo history wọn ni no, wọ́n dẹ̀ máa fi tẹ́nà mi, wọ́n sọ pé no, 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 ah, gbàgbé tẹ́nà ta o.
àti omidan ni, àtọkùnrin àtobìnrin. Ọdún mélòó lẹ máa ń lò lásìkò ìgbà tẹ bá ń ṣèjọba?
4 4 years la máa ń lò.
4 years. Ah.
Because kò sí program tí máa ṣe, máa pe àwọn olówó, àwọn tó jọ̀gá máa wá bẹ̀ ni. Alhaji Yinka máa wá, Ìyá Rainbow máa wá, Alhaji Yinka Quadri máa wá.
Àdúgbò yín gan mọ̀ pé wọ́n ṣe nǹkan.
Wọ́n ọ̀ ní mọ̀kẹ́. Wọ́n máa ń sọ ní gbogbo ìgbà, wọ́n ní bàbá kan ṣe rí ìgbà míì kí wọ́n máa hùwà tó bá ti wù, àwọn èèyàn ló máa ń taṣẹ́ èèyàn fẹ́yàn. Wọ́n pe bàbá kan ní Alhaji Akeem Ọlárẹ̀wájú Àmìyẹmí.
Èèyàn ló ń ta ṣé èèyàn fún èèyàn.
Èmi ò mọ̀ bàbá tó taṣẹ́ mi fún bàbá yẹn, bàbá yẹn ti kú náà, àwọn ọ̀gá wa ni, Ọlọ́run foríjì wọn. Mo kàn rí pàṣẹ election, Mo wá ní mo fẹ́ pé tó pẹ̀lú tó àti ẹ̀ṣẹ̀ election ni pé Alhaji Yinka Quadri pé ẹ̀ táwọn bá òdì mi mọ̀ pé wọ́n ló lọ́bọ̀ lèmi ni, kò sí wàhálà, kò sí problem, dídùn lọ́sọ̀ máa so o lè jáde fún kankan kó má tọ́ ẹ lọ́wọ́ kíní kankan báyìí. Inú mi wọ́n á dùn sí bàbá yẹn láti gbà tá a ti jọ bẹ̀rẹ̀ kíní yẹn. So akọ̀ṣe tọ́ ni mo rò pé àfi kí dọ́dọ̀ mẹ́tọ̀ mi o,
Àfi kẹ́ ẹ dọ́dọ̀ mẹ́ńtọ̀ yín Alhaji Yinka Quadri.
mẹ́tọ̀ mi. Bẹ́ẹ̀ ni báyìí wá ṣe election yẹn tó báyìí tá a wà ní Mayflower kó tó di wọn tí wo Mayflower gbà yẹn, Mayflower ní bẹ́ẹ̀sì wa ní mo ṣe bí ṣe ń dárúkọ àwọn tó bá jọ mọ́ Mushin wọ́n á ti mọ Mayflower.
Wọ́n á ti mọ
Ibẹ̀ làwọn Ògúndé gbogbo wọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ Mayflower hotel yẹn. Ifo kò sólórin tí ò gba Mayflower.
lólórin náà.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ah,
Alhaji Barrister ní Ọlọ́run foríjì gbogbo wọn. Kò sọ ṣé pàṣọ ní fẹ́ sọ ni àbí ṣínà kan ni àbí kìnnìkan kan, kò sólórin náà Mayflower kó kọ́ tẹ́ lọ play Mayflower lásán. Ó tún ibi tí mo wá dúró sí, mo kàn wó báyìí, Alhaji Akeem Ọlárẹ̀wájú Àmìyẹmí yẹn, àwọn máa ń ta fóònù muka uniform.
ìràwọ̀ tó máa kún ràwọ̀ ni.
So bí mo ṣe dúró báyìí ni wọ́n sọ pé àfẹ́ṣe kọ́ báyìí ni Alhaji ẹ̀kọ́ pè mí ni pé new chairman. Mo ní sà, mo wá dọ̀bálẹ̀ mo kí wọn. Wọ́n ní ẹ kú oríire, mo ní èmi ní ẹ sà. Wọ́n ní kí lè fẹ́ ṣe báyìí, mo ní mo ní mo tẹ wá mọ́tò tí fẹ́ kó àwọn èèyàn mi, fẹ́ lọ kó wọn bá Alhaji, fẹ́ kó wọn lọ sọ́dọ̀ fà, fẹ́ lọ sọ́dọ̀ mẹ́tọ̀ mi. Bàbá yẹn dẹ̀ ní Highlander wọ́n ṣẹ̀ rà ni. Ó ní ṣé ìwọ ló máa wà kéèyàn wa mọ́tò tiẹ̀? Mo ní mo wà òkè sàmá wà. Ó ń torí bá ní kí dírẹ́fà mi gbé ẹ lọ, èrò máa ti máa ẹgẹ́ mi sìn, o lè fẹ́ gbéyàn. Mo wá wò pé bàbá yìí mo kàn máa rí wọn ni lẹ́yìn lẹ́sà o, àjọ ń jókòó láti ọdún yẹn, wàláhì tàlà ìsúnmọ́bí láì láti láwà. Bàbá yẹn àwa di ọ̀rẹ́,
Ẹ̀yin àti bàbá yẹn dọ̀rẹ́.
àwa di ọmọ àti bàbá. Kò sí gbogbo nǹkan táwọn èèyàn lọ bá wọn tó táwọn èèyàn bàbá ní mo mọ òdòdó lówó ju gbogbo yín lọ, ẹ̀yin tẹ́tí jọ wà láti for the past 30 years. Èmi bàbá yẹn sọ yọ̀nà ẹ̀mọ́ tóun, torí bàbá yẹn jẹ́ nìkan ní kó tó bẹ ṣe, ó máa béèrè gbogbo biography ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ́ tó mi.
Òun náà tó wá lọ béèrè pé bọ́ọ̀yì kíní kọ̀ọ̀kan báyẹn láti gbà yẹn, wàláhì tàlá ìsúnmọ́ bíi láìláì sá. Èmi kàn ní mo dágbére fún bàbá 2019 pé Alájì mo fẹ́ lọ sí Mẹ́kà lọ́dún yìí o. Bàbá yẹn wá ṣàdúrà ṣàdúrà pé ìdíjọ́ kejì báyìí bàbá yẹn ṣe pè mí nìyẹn. Okùn bíi ọ̀tún làtà máa lọ, bàbá yẹn bá pè mí, hello, ní wàhálà tí mo lò wà, mo ní mo wà ní challenge kí n máa bọ̀ wá sọ́fíìsì àwọn. Wàláhì tàlá ìsúnmọ́ bíi láìláì gbàdúrà bàbá máa yọ rámpà owó sí 2019 ẹ̀ bó sì níyì 50,000 bàbá yẹn kó fún mi.
Owó ní ìjùsìn lọ ló gbélé ń lọ.
Wàláhì tàlá ìsúnmọ́ bíi láìláì sílẹ̀ wá. Owó yẹn pọ̀ yìí fún mi yẹn, mi wàá mú náírà kọ̀kọ̀ dání, èmi dẹ̀ ti lọ ṣẹ́ dọ́là náà tẹ́lẹ̀. Mo wá mú owó yẹn mo fi lọ sí Saudi.
Ẹ fìyẹn ṣe náírà lẹ bá lẹ̀ má pò.
Mi mo tún wá ń àwọn ọ̀jẹ̀ lówó táwọn bá dé airport táwọn máa ṣe kíní kan, èèlò ló fẹ́, ṣé mo lè ṣe àwọn ní 2,000, 5,000? Ó ní mi lè ṣe yín, máa fún yín ní 2,000 ni o.
Àwa ò ní ṣe mo fún yín iṣẹ́ kí n bá yín ṣe 5,000.
Ẹlẹ́mi wá wò mí pé báyìí mo ní ẹ̀yin bá wọlé, mo ní ṣe owó yìí èèyàn ló fún mi, mi lánìí ẹ̀, èmi náà wà ń fún wọn ní owó ẹgbẹ́ 2,000 tàbádé gbọ̀ngàn ẹ̀yin ẹgbẹ́ 3,000 yìí.
Ṣé ẹ tó fẹ́ lọ ṣe sàárà Mọ́kà ni? Èmi náà tó fi ń tọrẹ.
So gbogbo àwọn táwa jọ lọ yẹn, ìfún ìyá Ìbàdàn àjọ wà ń bẹ̀ ni ọ̀gá mi, mo ní bó ṣe rí ni ẹ̀, àwọn ló wá ń darú fún ṣé mo wọn kò ní kí ọ̀ máa ṣe oore da wàláhì ó da gan.
Bó ṣe rí nìyẹn o.
So bí ọ̀rọ̀ Murphy Àfọlábí ọ̀rọ̀ ẹ̀ ṣe rí nìyẹn, kò ń ṣe èèyàn burúkú o, wàláhì tàláhì kò ń báyàn jà, kò báyàn jà rí lójú mi tí kan kí ló ń ṣe ọ́, ṣé bó yẹ kó máa ṣe ló ń ṣe òun, ó ń tọ́ra rẹ jẹ, á dẹ̀ tún máa jẹ ètí ẹ̀ ìwọ.
Bó ṣe rí nìyẹn. Mọ́fì ṣe èèyàn burúkú. Mọ́fì bá yẹn jà. Ọ̀gá o.
Níjọ́ tí à ń ṣe Candle Night Murphy, everybody was there. Tẹ bá wo gbogbo àwọn ọmọọṣẹ́ tó wà lọ́dọ̀ Murphy, bóbìnrin ṣe pọ̀ mẹ́lọkùnrin wà bẹ́ẹ̀, mo rí gbogbo ẹ̀ lẹ́ máa rí lórí internet.
Lárí gbogbo ẹ̀ lárí.
Everybody sọ pé ah, tí ò bá jẹ́ òun kò lè sí nǹkan tó ń jẹ́ Bàsírà Bàsírà kìíní kan, tí ò bá sí òun kò lè jẹ́ tó ń jẹ́ bàbá Èkó, tí ò bá sí òun kan kò lè jẹ́ tó ń jẹ́ Wàsó, tí ò bá mọ̀ ah, ṣe wọlé ayé.
Bàṣírà kínní kan jẹ àbí líàsí kínní kan. Ó ti lọ sìn iṣẹ́ ọwọ́ ẹ̀ dẹ̀ ń tọ̀ lẹ́yìn.
Ìgbà tó wá dijọ́ tí a fẹ́ ṣe ìjọ mẹ́jọ gangan àti dé mẹ́jọ tá a ṣe lẹ́tì fit blue roof ni.
Eléyìí tẹ́ ṣe lẹ́tí fi ètì.
Mo yin Alhaji Musliudeen MC Olúọmọ, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ wo èèyàn ní o, wàláhì tàlẹ́ ìsúnmọ́ láìláì èèyàn ní o.
Èèyàn lẹ́mísí.
Ṣe rí ọ̀tọ̀ ní kọ́lọ̀ ṣòwò fún yàn, ọ̀tọ̀ ní kí wọn náà tún mọ owó yẹn fi ṣàánú fáwọn èèyàn. Ọlọ́run ló ṣe gbogbo nǹkan fún Alhaji MC.
Ìgbà tí ó lè mú ọ̀gá wa kan láyà so gbogbo nǹkan tó wà níbí báyìí o, ọ̀pẹ̀lọpẹ̀ Alhaji Musiliu MC Olúọmọ.
Gbogbo nǹkan tó wà ń bí tẹ́ ẹ lò ń bẹ̀.
Blue roof àtọ́njẹ àti gbogbo ẹ̀, ọ̀gá wa yẹ Ọláyà Igwe bó ṣe sọ nìyẹn, mo lè ká ọgbẹ́ra pé báyìí. President wa àwọn náà ṣe, àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan náà ṣe, but the main tó bá sọ pé 85% or 99% ṣe mọ̀ bó lè sọ mo ní
Ó ti tán. Ẹni ó bá ṣe nǹkan 70% ti gbé owó ẹ̀.
wọ́n ti gbégbé. Wọ́n ń ṣàdúrà bí tí wọ́n gbé
Pé èèyàn kan náà sì rèé.
nǹkan náà ṣe rí pé ẹni yẹ Ọlọ́run bá gbé ọwọ́ ẹ̀gá, kọ́lọ́ máa gbé ọwọ́ ẹ̀gá, kọ́lọ́ máa bí mo ṣe ń ṣe àdúrà nìyẹn. Ṣé àwọn gbọ́dọ̀ wá díjọ́ 8 days yẹn, what I don't expect. Tẹ́ bá gbọ́ tí mo sọ̀rọ̀ àlẹ́ Yínká Quadri, wàláì social media gbé náà, bọ́gà ṣe dé nìyẹn. Tẹ́lẹ̀ mi máa sọ pé ẹ ó ti fi kú ṣàgbà mi, òkú ni òótọ́ ló ti fi kú ṣàgbà, but you must go there kẹ́ lọ ṣe àṣekágbá fún àní rí mọ́. Ókè o, ọmọ tó filẹ̀ ni, ọmọ yẹ ọmọ báyìí ló filẹ̀ ni o, kí ni kò bá rí pé ẹwọ ẹjọ ẹ open account kan jọ 20,000, jọ 50,000, ìgbà tá à ń yọ kọ́ máa sẹ́ndẹ̀ síbẹ̀.
Ètò nkálukú bá lágbára.
So gbàtà Alhaji máa dé níjọ́ yẹn lọ̀gá kan náà dágbére fáyé, Prince Adéyẹmọ, bàbá gbónà àbí kí wọ́n pè.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àmọ̀ tí ẹ̀ tó gbọ́ yẹn náà.
So ṣé mo Alhaji kan sọ wọ́n pé Alhaji táwọn múnísà pé àmàtúkú ọ̀rọ̀ tí Prince Adéyẹmọ bá ṣe gbọ́ láàárọ̀ yìí nìyẹn o. Kó tẹ̀ ìpọ́ ọ̀gá wa yẹn tẹ̀ tí wọ́n ti sick, tí Murphy ọ̀gá wa yẹn ti sick díẹ̀ tẹ́lẹ̀.
Ìyẹn jẹ́ ọjọ́ kẹjọ tí Murphy tẹ́lẹ̀. Tọ́ra gbọ́ rí pé ńgbà kan bóyá kidney bíi 2 or 3 years ago.
Ẹ ṣe é báyìí sọ yẹn bẹ́ẹ̀ náà ni ó rí, oríṣiríṣi ni wọ́n sọ fún wa. Bẹ́ẹ̀ àwọn tí ẹgbẹ́ rán lọ pé kí ló ṣẹlẹ̀, ẹgbẹ́ dídì ìran yọ̀ lọ́gbà ìgbà ẹ former governor ẹ ìyàwó Oyèwùmí Èsùsù, àwọn governor wọn gbà àwọn lèmi jẹ chairman lọ́ndà wọn.
Okay. Okay.
So màmá yẹn jẹ́ ìyá láàánú, àwọn náà pé ah ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ báyìí, màmá yẹn máa ní káràmásìkì ọmọ ẹgbẹ́, kí ló ṣẹlẹ̀, ẹ̀kọ́ báyìí ló ṣe, òkè báyìí báyìí ni wọ́n ti gbéyàn dìde. So gbogbo báyìí lọ ló ń record, gbogbo báyìí ń tọ́jú ọ̀gá wa yẹn ló ń ṣe. So ọjọ́ yẹn lọ́wọ́ bàtà wa débẹ̀ ẹjọ́ yẹn, èrò tún lọ bí omi pé Murphy, mo á wò láti yọ ẹ̀ pé ó dáa kí wọ́n dà anywhere tó bá ti máa sọ̀rọ̀ yẹn bàbá ẹ kọ́ máa sọ̀rọ̀ wa dáadáa.
Ó dáa kéèyàn dáa
Murphy Àfọlábí dà èèyàn ni o.
pẹ̀lú ìwà tí Murphy Àfọlábí wù àti bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀, kí ni ìmọ̀ràn tẹ́lẹ̀ fún gbogbo àwọn tíátà tó ń bọ̀ lẹ́yìn àtàn tó sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́?
Ẹ kò sí bọ̀rọ̀ tí fẹ́ gún fún wa. Ẹ Barrister ọlọ́ọ̀fọ̀rúkẹ́ wọn ní ikú tó ṣe wá sí inú ẹ Alhaji ẹ kí lórúkọ ẹ Saheed Òṣùpá, ó máa sọ kíní kan, á ní ikú tó ṣe wá sí fẹ́ni tó hùwà búburú. Ẹgẹ́ mi sìn ṣẹ́ mọ̀ ẹ ó ló ti ṣe wá sí i pé ikú gbogbo nǹkan tó bá ní ìwọ̀ṣà kan máa ṣe dáadáa, ẹni ẹlòmíì ṣe dáadáa ibi ló fi ń sùn, máa kọ̀tínú láti máa ṣe.
Ikú ti tó láti ṣe wáàsí. Láti máa ṣe dáadáa rẹ lọ ni pé ó máa gbèyàn lọ́jọ́ kan.
Wàláì kọ́ntínú, wàláì tàláì. Ah, táwọn èèyàn bá bẹ̀ sí ní sọ̀rọ̀, àwọn èèyàn bá sọ pé ah ẹni yóò dẹ̀ rí bẹ́ẹ̀ o, ẹ súnmọ́ ni o, ẹ bẹ́ẹ̀ nìkan bá ní kíní kan ò dáa bóyá kò súnmọ́ tó ni, ẹ súnmọ́ ni o.
Ẹni yóò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ o, ẹ̀ súnmọ́ ni o.
Ṣé àwọn ó máa ń da kí ẹ̀ tún súnmọ́ yàn, but àwọn èèyàn wa mọ́sọ̀ sí àrè Yorùbá tó bá ti gbọ́ kí ròjò wọn á dàbí inú àgbàdà lónìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n á dàmí inú agbádá nù.
Ẹ Alhaji Quadri Hamzat, mo dọ́dọ̀ ẹ̀, mo kàn ní kó fún mi ní 10,000, ó kàn ṣe bákan sí mi ni nǹkan tí mo ti sọ ẹlẹ́nu mi máa gbì sínú pé Quadri Hamzat ẹ wo tó lè wọ́n pé Quadri Hamzat wò pé ah ẹ wo bí iṣẹ́ lè fún mi ní, ẹ fún mi ní account number yín, kó máa gbé account number owó tó yẹ kó yọ lápò ẹ̀, ṣé cashless òde cashless ládẹ bá káàkiri.
Á gbé ni ẹ tí ò dáa kankan. Ní ṣe bá pò lọ ẹ kó ti kó.
So wọ́n máa ìyẹn lẹ́nu yẹn wọ́n máa gbọ́dọ̀ máa ṣe báyìí.
Ẹ sì kú ti Nàìjíríà. Wọ́n lásìkò kan bẹ tẹ́ ìrówó náà ìpẹ́ ìfowó ra owó ẹgbẹ́ ṣé lóòótọ́ ni.
Wàláì bó ṣe rí nìyẹn o, alówó báǹkì
Wọ́n lọ́wọ́ àkọ́ àti rí káàṣì yẹn sójú báyìí.
bó ṣe rí Nàìjíríà nìyẹn. Wọn kò sọ̀rọ̀ wọn ni, but ó ti gbé ọpẹ́lọpẹ́ ìyàwó wa tó wọ́n gbé ọ̀ya jẹ́ kí n send owó síbí, ọ̀ya ẹ máa lọ gbójẹ́ ń bẹ̀. Wàláì bó ṣe rí nìyẹn. So ìyàwó mi lọ́wọ́ send owó, ọ̀ya ẹ máa lọ síbẹ̀, ẹ máa àti send owó síbẹ̀, a máa ṣàkáǹtì ṣẹ́gẹ́ bí sí àti wá yọ oúnjẹ jẹ, kò sí káàṣì lọ́wọ́ wa, bẹ́ẹ̀ Ọlọ́run ti bá a bẹ́ṣù wì gbogbo ẹ̀ ti ń.
Bí bẹ́ẹ̀ kọ́, ẹ lọ gbóúnjẹ àti sẹ́ǹdì owó síbẹ̀. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yìn yẹn wa ọ̀rọ̀ tó ń lọ òun náà láti ń wá látàárọ̀. Àlejò mi tí a sì ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wọn, àwọn náà ni Alhaji Taofeek Azeez tí gbogbo èèyàn mọ̀ sí Òdòdó Lówó Ìgbà yìí lọ́lá. Ẹ̀yin náà ti máa gbọ́ lẹ́nu Alhaji Saheed Òṣùpá, Òdòdó Lówó, Ìgbà yìí lọ́lá, ìrọ̀ ẹ̀rùn ló ń so kìnìkan, ó ti yé yín. Tó bàbá, kí n tó yọ̀ǹda yín, TAMPAN ńlá mẹ́gbẹ́ yín sí tẹ́lẹ̀, bó ló tún ṣe di no sorry, ANTP la mẹ́gbẹ́ yín sí tẹ́lẹ̀, bó ló ṣe á dípò kankan tó yí bírí àwa tó di pé TAMPAN lẹ́ tó ń dákọ̀.
Ẹ́ẹ́, Ó ti wà nù constitution ẹgbẹ́ yẹn, ó dẹ̀ wà constitution Nàìjíríà náà. So tó bá ti tó time kan, years kan, yóò ní kẹ́ ẹ má ẹ lè change orúkọ ẹgbẹ́ yín.
Àṣebẹ̀ ìjà ni o.
Ẹni.
Ṣé èsì pé bóyá ìkúkùtù, ṣé ìpè fi kúkùtù ká bóyá rí ni?
No, gbogbo àwọn board of trustee wa, ọ̀gá Bello, ọ̀gá Yínká Quadri, Jídé Kòsọ́kọ́ ni, Délé Odùlé, gbogbo àwọn tí mo dárúkọ yẹn inú TAMPAN náà wà.
Ṣé gbogbo inú TAMPAN ni wọ́n wà? Ó ti tán tàbí tó wá.
So ìyá Àwẹ̀rọ ni, ọ̀gá wa láti ní gbogbo wọn, gbogbo wọn TAMPAN ni wọn.
Ṣé gbogbo àwọn ọdún Adékọ́lá nǹkan nǹkan, Fẹ́mi Adébáyọ̀?
So gbọ́dọ̀ ní pé majority wọn ti sọ pé àwọn ọ̀gá wa ti ṣe meeting pé orúkọ yìí kò síjà kò síta, orúkọ yìí ẹ jẹ́ ká change ẹ̀ báyìí. So wọ́n dẹ̀ máa pé ká change ẹ̀ ló dá. Wọ́n dẹ̀ yan ọ̀gá wa Yẹmí Ṣọ́ládé, ó yá ẹ̀yẹn lọ dílé mú, ẹ lọ ṣe gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ṣe. Wọ́n dẹ̀ ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe. So gbogbo ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ bóyá tó. So àwọn táwa nù ANTP náà táwa sínú TAMPAN ẹgẹ́ mi sì. So kí lóò dẹ̀ TAMPAN lẹ̀sìn náà ni ó dẹ̀ ń gòkè. Gbà tí ọ̀gá Yẹmí Ṣọ́ládé ṣe kí ló àwọn kan ṣe bóyá a year or a year 2 months. So gbogbo nǹkan tó yẹ kán ṣe náà ṣe.
Ni wọ́n ti ṣe mẹ́.
Wọ́n ní ẹ máa bá ẹgbẹ́ yìí lọ, wọ́n láwọn ò ṣe, pé kò táwọn fẹ́ ṣe làwọn ti ṣe yẹn. Wọ́n gbé fún ọ̀gá Adélé Odùlé, ó yá àwọn náà ṣọdún 4, ẹ continue sí. Ọ̀gá Adélé Odùlé ní pé wà òkè, pé àwọn wà òkè, pé kíní kan.
Àwọn ò ṣe mọ́. Ok.
Ó dẹ̀ di ọ̀dọ̀dọ̀ ọ̀gá wa Latin, wọ́n ṣe kíní nǹkan ọ̀kọ̀ọ̀kan báyìí pé àwọn ẹgbẹ́ ló tún wá ń pè wọ́n pé you must go second tenor. Kò ṣe pé tinú Mr.
Mr. Latin wá ìdí tán fi wà bẹ́ẹ̀ fún sáà ẹlẹ́ẹ̀kejì nìyẹn.
Latin gan wá. Bẹ́ẹ̀ ni ó ti ṣe continuity Délé Odùlé o, everybody rí o. Bẹ́ẹ̀ tí ibi tó wà yìí o tún ti mú another dimension mi wọlé, bẹ́ẹ̀ tí tún ṣe lẹ́ẹ̀kan sí i.
Wọnú kinní yẹn làwọn fi lọ sílẹ̀ kejì.
Àti hùn àti yẹn àti ẹ kíní kan ní kankan irọ́ ni nǹkan táwọn bàbá bá dẹ̀ fẹ́ tọ́ rí pé kíní yìí ò ní dẹgbẹ́rú ṣe wọn ló kì í go ahead.
Kìnìkan. Ok.
So ní Mr. Latin fi wà bẹ́ẹ̀.
Tó ẹ̀yin yẹn wa tó kò ní jù báyìí lọ lórí ètò yín, ètò àtàpè ní ọ̀rọ̀ tó ń lọ, ìyẹn current affairs. Bàbá, ẹ bá ń dárúkọ, ẹ bá ń dágbére fáwọn olólùfẹ́ yín, kẹ́ ẹ sì dúpẹ́ lọ́wọ́ kí wọ́n tiẹ̀ wo gbogbo àwọn sinimá yín tí ẹ bá ti pàdé ẹ̀ báyìí, wọ́n ń wọ̀ ẹ́ dúpẹ́ lọ́wọ́ fáǹsì yín.
Bẹ́ẹ̀ ni ẹ alákọ̀ọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ̀lẹ́mìlẹ́ mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fans wa. Ẹ gbogbo bí ojú tẹ fi wò wá ò ní fọ́ àwa náà, gbogbo kan tá à ń fún yín tínú yín dùn, Ọlọ́run àtún lè máa fún wa ní ọgbọ́n àtòyè tá a máa fi ṣe jù bẹ́ẹ̀ lọ. Pápá mo wá kí Alhaji ẹ brọ́dà mi Alhaji Quadri Hamzat HQ Radio tó wà ní Àkìrà.
Yes sir, ẹ ṣé bàbá. QH.
So inú mi dùn fún iléeṣẹ́ gan, inú mi dùn fún iléeṣẹ́ yẹn gan gidi because ṣe mọ̀ kò síbi tó ti ń gbọ́ wọn, kò síbi tó ti wò wọn.
QH.
Tó bá wà lórí YouTube ni, tó bá tó stroll bí 1 2 wà tí ní Quadri Hamzat pé ṣe ní nǹkan tọ́lọ́run bá bá fọwọ́ sí ó yàtọ̀ sí tọ́mọ èèyàn o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, a ti gbé wá. Bẹ́ẹ̀ni bàbá, Ọlọ́run ló fọwọ́ sí iléeṣẹ́ QH Radio, QH Radio, bẹ́ẹ̀ni, Ọlọ́run ló fọwọ́ sí.
Ọlọ́run ló fọwọ́ sí iléeṣẹ́ HQ Radio, Ọlọ́run ló fọwọ́ sí ẹgbàgbé. Ok, iléeṣẹ́ QH Radio tó wà lákàrà, Ọlọ́run ló fọwọ́ sí, kò ń ṣèyàn, wàláhì kò ń ṣèyàn.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Èbó ṣé bí a fẹ́ ṣí iléeṣẹ́ tuntun àbí?
Bẹ́ẹ̀ni, July 13.
So Alhaji Ṣẹ̀fíù ló ń bọ̀, àjọ máa gbani,
Ẹ gbọ́dọ̀ mọ̀ sí bí o, ẹ sì kó àwọn tíátà yìí mi, ẹ jọ débí táwọn èèyàn máa wò lórí stéèjì.
lágbá Ọlọ́run àjọ máa gbani, lágbá Ọlọ́run àjọ máa gbani.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Because ẹ̀kọ́ tọ́lọ̀ bàbá ti fọwọ́ sí lọ́mọ èèyàn ń fẹ́.
Bẹ́ẹ̀ni,
So Ọlọ́run tó dẹ̀ fẹ́ iléeṣẹ́ yìí kò ní já wà nú ẹ̀kọ́ lóríṣẹ́ yìí.
àmín àmín.
Gbogbo bí tẹ́ gbà lérò pé ẹ fẹ́ dé, ẹ débẹ̀, ẹ̀yin gbàbẹ̀ ẹ lérò ni bóyá ẹ̀ ń gbàbẹ̀ lérò 50, Ọlọ́run á jẹ́ kó yẹ pé ọ̀gbẹ́ni lọ jókòó rẹ, ibi tí mò ń gbé ẹ lọ ṣáà máa lọ, akọ̀ máa dàbí dán.
Ó sì ju 50 lọ.
50 lẹ́yìn wọ́ọ̀kì, ọ̀gbẹ́ni má lọ jókòó rẹ, wọ́n tó ń lọ kàńtébù kìíní kan ọgbẹ́ mo mélé yóò ṣe léyìí, mo mélé yóò ṣe léyìí, bọ́lá ṣe máa ṣe fún yín nìyẹn.
Àbí? Ẹ ṣeun bàbá, ẹ ṣé gan ni bàbá.
Wọlá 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 kùwàtà ilá abilẹ̀ lẹ́sìn
Ta ilà bílà ilà bílà. Tó ẹ̀yin yẹn wa, Alhaji Taofik Azeez Òdòdó lówó hàn ni mo ti gbà lálejò. Ìrìtẹ́ ìbá tó padà rí ẹ báyìí orí stéèjì lẹ́ẹ̀tì rí wọn pẹ̀lú Alhaji Ṣẹ̀fí Àlàó.
sí wàhálà
Ghana 2023 QH Broadcasting House tá a fẹ́ sí ní July 13. Ẹ̀yin náà lè wá o, ẹ̀yin fáṣí wa, ẹ jẹ́ àjọ pàdé ńbẹ̀. Tó ẹ jẹ́ mọ́ ìyọ̀ǹda yín, ẹ̀ á tún pàdé lágbára Ọlọ́run.
àmì ẹ̀ ṣe gan sa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé, Ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.